Drop at any time because kò sí power tap. Àdó mi fẹ́ lọ ní gẹ̀gẹ̀ lọ́rùn torí pé mo fẹ́ power tap. So ẹ̀ka méjì yẹn máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín, ọmọọba.
So sister mi, nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé President Tinubu, even tó fi dé orí àwọn ibi táwọn training, ibi tó ti ń gba training, ìkan ti wà lóṣogbo. President Tinubu ti gbé wá sí Òṣogbo. Sọ̀rọ̀ mi yé yín? Kò ń ṣe pé gbogbo ẹ̀ north ní gbogbo ẹ̀ máa wà, kò sí gbogbo yẹn mọ́. President Tinubu ń ṣe gbogbo, ó ń ṣe oríṣiríṣi fún Yorùbá.
Yóò fún ẹ má dàpọ̀, ó ń ṣe kankan fún Yorùbá o, Yorùbá àbí fún Fúlàní?
Ó ń ṣe fún àwa Yorùbá.
Kí ló ṣe fún wa?
Ó ń ṣe fún àwa Yorùbá.
Kí ló ṣe fún wa náà?
Ó dẹ̀ ṣe fún àwọn ó dẹ̀ ṣe fún àwọn other zone náà, because gbogbo nǹkan ogun gbogbo nǹkan ogun Nàìjíríà gbogbo nǹkan ogun Nàìjíríà tí wọ́n ń kó tó yẹ pé gbogbo north ní gbogbo ẹ̀ base sí.
Àní àwa ò Kí ni Tinubu ṣe fún àwa Yorùbá? Kí ló ṣe fún àwa Yorùbá?
President Tinubu ti ó ti wọ́n ti di wọ́n ti dismantle gbogbo ẹ̀, wọ́n ti share gbogbo ẹ̀ káàkiri. Kò sọ̀rọ̀ pé máa ní monopoly of violence.
Bàbá wa, bàbá wa, bàbá wa, Bàbá wa, bàbá wa, ẹni sùúrù. Eléyìí tó fẹ́ play fún yín sí tó fi ṣẹlẹ̀ ń sìn kò tí tó 1 hour nìbàdàn.
Ẹ lè sọ pé kíyẹn máa ṣe á lè wá yẹn.
So a lè wáyẹ̀ tí wọ́n máa jáwé èèyàn wọ́n ṣe kó àwọn èèyàn nìbàdàn nísìnyí ní èní 18th
Sister mi, ẹ jẹ́ ká fèsì
of March 2026. À ń gbọ́ yín.
Reality. Ṣé ó possible even ní ìlú tá a wà yìí gan, Amẹ́ríkà tẹ wà yẹn, ẹ wo bí security ṣe wà tó, ẹ wo bí wọ́n ṣe ń, ẹ wo iye èèyàn tí wọ́n ń gbé ìbọn tó fi yìnbọn pa ní every day ní Amẹ́ríkà. Ṣé a máa ní security wọn ní security tó ni?
Tó bá pa èèyàn 10 l'Amẹ́ríkà, mẹ́jọ máa ní justice.
A
Ẹ má fi Amẹ́ríkà, ẹ̀yin èèyàn bá wa dá sí, ẹ má fi Amẹ́ríkà wé Nàìjíríà.
A sọ pé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn wa dáa. A sọ pé nǹkan tó dáa ni kọ́ máa jẹ́ àwọn èèyàn wa gbé. Sọ̀rọ̀ mi yé yín? And then man tí wọ́n ń criticize Tinubu, Olúfẹ́mi tó ń criticize Tinubu pé ó lè ní kíníkan kíníkan, ó lè wo ní Tinubu jà yín? Ẹ sọ bí tó ti lọ jà, tó ti jà yín lólè. Máa yìí
Bàbá wa, lórí péjì oníkàlùkù ló ní right opinion.
máa yìí Ó fund NADECO nígbà tí gbogbo nǹkan le fún àwa Yorùbá. Máa yìí ṣiṣẹ́ ní Exxon Mobil. Òun ni treasurer abẹ, òun ni treasurer abẹ. Kàmá ní máa yìí ṣe ẹ máa sọ pé máa yìí ò ní kò níṣẹ́ tó ṣe, kò ṣiṣẹ́ ní àwọn organisation tó ti lágbára rí ni. Tẹ́lẹ̀ sọ pé ó lè ní this and that, ó lè ló jà yín. Ẹ wo ọ̀rọ̀ Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ wo ńgbà tí Buhari fi tó fi kúrò ńbẹ̀, kò gbégbèsè ẹ̀rọ kan pé kán lè fi Chief Sunday Ìgbòho lẹ̀, but bàbá yìí ṣe kí ni? Ọ̀nà mẹ́mẹ́ ní òní ṣèdí bẹ̀bẹ̀ rẹ̀ ká fi sídìí ọmọ. Ó ṣe kí ni? Ó fi Chief Sunday Ìgbòho sílẹ̀ sí yìí. Security ilẹ̀ Yorùbá, Chief Sunday Ìgbòho náà tún fẹ́ gbé fún. What else? Yet náà ẹ̀ dẹ̀ ń kún máa dẹ̀ ń condemn Tinubu, ó lè ní, ó lè, ó jalè ní, ó ṣe this and that. Ah, ó jẹ́ mélòó tí àwọn Ìgbò. Ok, ẹ wo Nnamdi Kanu. Ẹ sọ pé wọ́n ti kó ammunition. Ẹ wo nǹkan tí Nnamdi Kanu ṣe. Bó ṣe wà yẹn, grace of God ló lè yọ Nnamdi Kanu kúrò níbi tó wà yẹn. Grace of God, grace of God ni. Chief Sunday, àwa Yorùbá, àwọn ò gbé irú gbèsè ló pé ká máa kó bọ́n kiri. Nǹkan tó yọ Chief Sunday Adéyẹmọ nìyẹn. Tó bá pẹ́ a bá go route nǹkan tí Kánú ṣe, tó pé ó pa àwọn military, ó pa ọlọ́pàá, ó tún pa àwọn èèyàn ẹ̀, àìmọye Yorùbá náà tó tún fẹnu kó. Tó bá pé route táwa gbé gba nìyẹn ni, ṣé ẹ fi pé sí Sunday Igboho máa lè dẹ́ni tó máa rìn máa yan fanda ní orílẹ̀-èdè Nàìjíríà lẹ́jọ́ tèmi? Kò ní lè rìn yan fanda. Púpọ̀ àwa Yorùbá gan tá wà lẹ́yìn ẹ̀, à ní lè dẹ́ni tó máa rìn yan fanda. Púpọ̀ wa ló máa lórúkọ wa máa ti wà lórí kíní débi pé à ní lè lọ Nàìjíríà gan. Èyí tó bá lè lọ Nàìjíríà, wọ́n máa gbé. Èyí tó bá tẹ̀ tó wá jẹ́ èyí tó wá wà wanted jù pẹ̀lú relationship President Tinubu pẹ̀lú àwọn other world leaders yìí, wọ́n á gbé wa padà sí Nàìjíríà. Èmi ní belief pé tí a bá gba Nàìjíríà, tá a bá gba Yorùbá nation, mo ní belief pé before tí President Tinubu tó bá re-elect, ẹ tó bá wà re-elected.
Ní agbára Ọlọ́run, bá máa padà sí regional government. From regional government, àwa lè wá sọ pé òkè, a fẹ́ kúrò pátápátá. Ok, tá bá sọ pé a fẹ́ lọ sìn yìí, gbogbo wa bẹ̀rẹ̀ sí ní pariwo. Ẹ gbogbo ayé pariwo nígbà ayé Buhari báyìí ṣe gbẹ. Níbo ló já sí? Wọ́n kàn máa pa púpọ̀ àwọn èèyàn wa dànù ni. Kò dẹ̀ sí ìran tó máa ṣẹlẹ̀. The whole world wọn á condemn ẹ̀. Ẹ wò bí Israel ṣe ṣe fún Palestine tó, wọ́n condemn náà ni. Kò sí ìran tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Ẹni tó kú ló kú ní tiẹ̀, òun ní tiẹ̀ gbé. Ẹni tó kú ní tiẹ̀ ní tiẹ̀ gbé.
Bàbá, Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ Tinubu báyìí, ó ṣe kinní kan fún wa nílẹ̀ Yorùbá. Ṣé èyí tí Fúlàní ń ra epo, tí Ìgbò ń ra epo, kọ́ ni Yorùbá ń ra epo? Àbí epo tí wàá dínwó?
Amẹ́ríkà ń sìn yín, èlò náà ń repo lamẹ́ríkà? Èlò náà ń repo lamẹ́ríkà? Àwa tá à ń UK, àmọye tá à ń repo ní tá à ń repo tẹ́lẹ̀, àmọye tá à ń repo ń sìn yín, àmọye ìyàrá kan nílùú yìí ń sìn yín, ẹ máa ní almost one thousand pounds.
Bàbá, Èló ni salary yín per hour? Ẹ fẹ́ sọ Amẹ́ríkà, UK ìwé Nàìjíríà, kí ló tẹ̀ ń ṣe báyìí? Wà kálẹ̀ ń wù yín o.
Ọ̀rọ̀
Èló lẹ́yìn ń gbà per hour?
Ṣe rí, tá a bá máa sọ̀rọ̀ salary, kò ṣe salary àásọ̀ yẹn, ó ń wà unfair sí àwọn èèyàn wa. Ó wà fair, ó wà unfair, wọ́n wà unfair sí àwọn èèyàn wa.
Iye tó bá iye tó ń ta epo lọ́wọ́ yìí nísìn, ẹ sì lè ẹ sì Ẹ ní sùúrù sà. Iye tí wọ́n ń tẹpo lọ́wọ́ lamẹ́ríkà nísìn, ẹ sì lè repo sí mọ́tò yín, kẹsàn bills yín, kówó oúnjẹ tún ṣẹ́kù, kẹtù fowó ránṣẹ́ sí Nàìjíríà. Ẹ tó gba 70,000 ní Nàìjíríà sí, ó fẹ́ ra epo 1,500, 1,400.
Ṣe bẹ́yìn nìyẹn. Àwa náà ti wá sí Amẹ́ríkà yìí rẹ̀, a mọ bí poverty ṣe bó ṣe wà reading all over America. Àwọn citizen wọn.
Compare to Nigeria, compare to Nigeria.
Àmọ́ bó tó yẹ pé tent wọ́n máa ta tent lọ ní ẹgbẹ́ àdúgbò mi bá wọn dàbí ghost town ni.
Ẹ wo
Ẹ sọ̀rọ̀.
Excuse me, sir.
Godly, ẹ yẹ kéèyàn bá wa dá sí, ẹ kéèyàn bá wa dá sí. Ah, bàbá yìí, ọ̀rọ̀ yín ó lágbára púpọ̀. Ẹ sí Nàìjíríà.
Excuse me. Ẹ jọ.
Ẹ bá wa dá sí tó jẹ́ Spain.
Ah, For now, kò sí saint, but we should try a new hand.
Like who?
Nigeria is over 240 million. Ṣé fẹ́ sọ pé kò sí àṣẹ nínú gbogbo wa, kò sẹ́ni tó rí ẹ̀ pé ta tó tún lè ṣe nǹkan dáadáa ni?
No, ìyẹn kọ́ ni mo ń sọ, because as at now sin, ó ti kú ọ̀la tó fẹ́ dìbò.
Ó ti kú ọ̀la.
Yes, because next year kọ́nà máa dìbò ní February àbí March.
But what really happen ni pé the problem we're having is àwọn náà mọ nǹkan tó ń ṣe. Owó nomination tó máa filẹ̀ fún presidency, èèyàn mélòó ló lè rí? That's just one thing. They are using that to push people off, but we have enough people in Nigeria that can do it. Let's try youth. Ẹ jẹ́ try youth káta fún àwọn bàbá tó fẹ́ kúrò nínú láì.
Youth tàbẹ́ try nísìn.
Ó better.
Mo rántí pé mo ti rí youth tó débẹ̀, Desmond Elliott kọ́ ni tó débẹ̀, tó sọ wípé tó pe àwa pé these children.
Okay, so tí youth bá wà, we should try somebody new.
Youth àti youth àtàgbàgbà tó ń politician Nàìjíríà, èwo?
Bẹ́ẹ̀.
Ṣé ẹ bàbá wa, ẹ rí wípé ká pín ló máa pè wá?
Tí àyè àti bá pín bá wà, ó máa pè wá, but tá a bá fẹ́ pín náà mà, tí Yorùbá bá fẹ́ pín, tí àwọn tó ń pera wọn ní olórí Yorùbá ní ìsìn bá sì Wọ́n má sì wà ń bẹ̀ tí wọ́n tá àyọwọ́ akọ́wọ́ wọn láwo àní gbádùn ilẹ̀ Yorùbá náà ni.
Ká pín ló dáa, ká pín ló dáa.
They are the ones that àwọn tó wà ní 1960 ló sì wà ń bẹ̀ sí, tó ń pa àwọ̀dà, tó ń pa àwọ̀dà, wọ́n dẹ̀ ń kówó lọ, kówó lọ pé kan tó ṣe lẹ́yìn bàbá láyé àwọn Ajáṣin, Ọ̀nàbànjọ, àwọn Ambrose Alli, Jákàndé, tó náà wọ́n ló tún padà dé orí ipò láti lẹ́yìn àwọn yẹn tó ń ṣe nǹkan. They are only going there to steal money.
Ẹ àwọn ará ẹlòmíì náà ni wọ́n ti bí àwọn tó kù, wọ́n gbá wọn ní gimọ́lẹ̀ ni. I don't know, ààrẹ ẹlòmíì.
Ṣé ẹ mọ̀ ẹ́ pé politics tó wà lẹ́yìn sí i, tí anybody bá fẹ́ jáde, wọ́n á ní kó padà sẹ́yìn, kó lọ tò. That's why we have to look for a new party. We start afresh from the ground. Let us see what we can do.
Ẹ Another party tí ń jáde, ADC kọ́ ni Sowore ni.
Ẹ̀kọ́ náà jẹ́
BH, okay, AC ní Sowore. Then ADC ADC ti jáde, kinní kan sí party bíi mẹ́ta ti jáde.
Ó wá kù sí ọwọ́ ó wá kù sí ọwọ́ Nàìjíríà tí mo sọ kíní kan nígbà mo ní ìyà ò tí ì pa wá lórí dáadáa Nàìjíríà. Tí ẹ bá pa wá lórí iye ìbò 2,000, 3,000 yìí, a máa mọ̀ pé à ń ta ọjọ́ orí ọdún 4 là ń ta ní 2,000, 4,000. Let us even vote with our conscience for once. Let's support somebody who will come. Even mi ò sọ pé ẹni bá tẹ́ni, mi ò mọ̀ pé mi ò bìbí pé ẹni bá dé within 4 years kó máa ṣe, but that will be changes. Ẹ wo governor state yìí.
Oh, aa ní Sowore, ok, à ń gbọ́ yín.
Look at this governor tó ṣiṣẹ́ nílẹ̀ Igbo sí, kí ló gbórúkọ bọ̀ tó ṣe tó fún àwọn elderly wọn ní free health.
Alex Otti.
These are the things we want in Nigeria.
Alex Otti.
These are the kind of people we want in that country that can do something meaningful, even if it's not much.
What of that this woman, obìnrin yìí, Àpótì,
Natasha.
Natasha Akpoti.
We have people,
Ìyẹn what láti di president.
Man, we have people we can support that we can really. Gbogbo àwọn tó ń lead, tó ti ń direct wa Nàìjíríà yìí, to God, they are not up to us. Àwa là ń fún wọn láàyè. If we stand by
So, bàbá wa, kí ni solution? Kẹ́lẹ́ mi lè tún lè sọ kí ni solution ta lè ṣe?
Solution tí mo sọ̀rọ̀ ni pé we should go back, we should leave these people behind and queue behind new set of people. Kò sí kan tó máa ṣe nígbà tó wọn bá tẹ̀ka fún wọn, and we stand by the election tó announce, everybody monitor we gbogbo
Bàbá wa, ṣe mọ̀ wípé níbi tí Nàìjíríà délé ní ìsìn, kò sí ẹni tó lè débẹ̀ tó lè ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni mà. Mo mọ̀, mo mọ̀.
One, because àwa tá jẹ́ Yorùbá ò nífẹ̀ẹ́ Haúsá, Haúsá ò nífẹ̀ẹ́ Fúlàní, Fúlàní ò nífẹ̀ẹ́ Ìgbò, Ìgbò ò nífẹ̀ẹ́ Kàlàbá, Kàlàbá.
Ma. Kò sẹ́ni tó máa ṣe débẹ̀ tó máa ṣe dáadáa.
So I think the marriage yẹn ti crumble.
Ma.
Marriage tí ò sí fẹ́.
Ma, kò sẹ́ni tó máa débẹ̀ tó máa ṣe dáadáa. Ṣé ẹ mọ̀ pé àwọn kan wà ní Nàìjíríà tó yẹ pé láwọn tá à ń wò, tá à ń pè lórí lórí, tí wọn ò fẹ́ kí Nàìjíríà túká nítorí pé wọ́n ti ń jẹ? Tí Nàìjíríà bá túká lẹ́nu, oúnjẹ bọ́ lẹ́nu wọn. They don't support this.
So are we going to be in bondage for life because they don't support it? Are we going to be in bondage for life?
Then we have to Wọ́n ní tí ọwọ́ Tí ọwọ́ ò bá ṣe é sánmọ̀ yẹn máa ń ka lórí ni.
Because I will support. Ẹ sùn one minute.
There are ways we can do this thing. First, a bá kọ́kọ́ yọ ọwọ́ àwọn àgbàyà wọ̀nyí, àwọn wèrè wọ̀nyí kúrò láwo ná, tá a tó kúrò lẹ́yìn wọn. But the funniest part of it ni pé there are some crazy Nigerians, there are stupid Nigerians that they will still come out tomorrow to still be behind them torí pé bẹ́ẹ̀ náà ti ń jẹ. Àṣẹ báwọn èèyàn náà ń kówó fún tó ló ń da ballot booth rú, polling, kí náà porúkọ bí like voting booth rú. And those people not our children? I don't know, are they not living within us?
Ọ̀dà, ẹ bá wa gbọ́, ẹ ṣeun gan, bàbá wa, ẹ bá wa gbọ́ sókè lórí fóònù.
God bless you, my shema.
Yes sir.
Ẹ káalẹ́ máa.
Ẹ kú lẹ́dá àsìkò.
Màmá mi Yorùbá wuyì.
Níṣẹ́jú 2 sir, 2 minutes, ọjọ́ ti lọ o.
Ẹ ṣeun wa gan.
Yes sir.
Àbọ̀ Ọlọ́run bá gbogbo wa gbé.
Àṣẹ.
Tẹ̀rí aláwọ̀kọ́ ọ̀rọ̀ mi ni wípé ibi tí bàbá Bọ́lá Ahmed Tinubu lọ, London tí wọ́n lọ, kí ni nǹkan yẹn? Ṣé kò kìí ṣe pé ó tó ní nǹkan kan tí wọ́n lọ bá àwọn ará táwọn ará àtàwọn ará bíbà yìí tí wọ́n jọ sọ láàrin ara wọn nípa ọ̀rọ̀ Nàìjíríà? Ṣé kìí ṣe wípé ó tún ní báńkì kan tí wọ́n tún lọ bára wọn dì papọ̀ nípa Nàìjíríà?
Tó ti wá tà wá.
Torí irú
Ó lọ tún yín tà ní.
Bẹ́ẹ̀ ni.
Gbogbo àwọn nǹkan báyìí, gbogbo irú ibi tí wọ́n lọ yẹn, ó yẹ ká kọ́kọ́ ṣe ìwádìí rẹ̀ ná. Nítorí wípé gbogbo àwọn UK yìí, àwọn Amẹ́ríkà yẹn, gbogbo náà wọ́n mọ ìṣòro Nàìjíríà yẹn. Àwọn náà mọ̀ wípé gbogbo ẹ̀yà tí tá a jọ kóra wa papọ̀ yẹn, wọ́n mọ̀ wípé náà ìyẹn gangan gan ní ń fa ní ń dá wàhálà lẹ̀ sí inú ìlú yẹn. So ẹlẹ́ẹ̀kejì ọ̀rọ̀ mi ni wípé ọ̀nà wo làwa gan náà lè gbà nílẹ̀ Yorùbá tí ó fi jẹ́ wípé gbogbo àwọn bírọ̀dà wa tán náà tí wọ́n jọmọ líle nílẹ̀ Yorùbá, ọ̀nà wo ni àwa náà lè gbà láti bá wọn sọ̀rọ̀, máa kó wọn, láti máa bá wọn sọ̀rọ̀, máa kó wọn jọ, kí wọ́n máa bá wa là wọ́n lóye? Ó yẹ ká gbégbèsè nípa àwọn kinní yẹn. Àwọn tá a bá sì rí tí wọ́n jẹ́ ojúlówó ọmọ ọkọ Yorùbá, tá a bá rí wípé wọ́n ń bá àwọn ará bíbá yìí rìn, wọ́n ń bára wọn ṣe papọ̀, ó yẹ ká alẹ́ tọ̀ láti dọ́gbọ́n máa pè wọ́n, láti máa pè wọ́n ṣàkíyèsí.
Mr. Kazeem.
Ṣé ń gbọ́ mi mà?
Agbọ́ yẹn, bá round up níṣẹ́jú kan sà.
So mi ní ọ̀rọ̀ pípọ̀ tí ń sọ. So bàbá Bọ́lá Ahmed Tinubu, kò sí nǹkan kan tí bàbá yẹn máa ṣe fáwọn ìran Yorùbá o, torí wípé èmi ò tiẹ̀ rí àpẹẹrẹ kankan wípé bàbá yẹn fẹ́ ṣe, wọ́n ní nǹkan kan tí wọ́n máa ṣe fáwọn ìran àwa ìran Yorùbá.
So báyìí Báyìí nísìnyí, ò trust Tinubu kó lè fún wa ní Yorùbá nation?
Èmi ò trust bàbá Tinubu o, ọlọ́ọ̀bá gbọ́.
Nǹkan tó fẹ́ ṣe jàre.
Mi ò trust, kódà mi ò trust wọn síbi kankan ní ti tèmi o.
Nǹkan tí Tinubu
Torí wípé bàbá Bọ́lá Ahmed Tinubu wọlé o, wọn wọlé o, ìyá wa sì ń dúró dè wá lọ́dọ̀ àwọn ará bíbà yìí.
Ṣé bẹ́ẹ̀ rí ọmọ Sẹ́ríkí tó sọ̀rọ̀ ńjọ́ sí nípa ọ̀rọ̀ àbá àti Sunday Igboho, tó ní gbogbo nǹkan tí wọ́n bá ń ṣe sílẹ̀, kí wọ́n rántí wípé àwọn ní ọmọ, wípé kódà bó ṣe 1 million, ó tún fi wà lẹ́tà lẹ́ọ̀bì àlùkò àbúrà ti pa àwọn ọmọ wọn jẹ ìyá rẹ̀. Ṣé bẹ́ẹ̀ rí pé gbogbo àwọn ibẹ̀ yẹn gan ló yẹ káwọn ẹran Yorùbá ká ti fura, ká tètè san okùn ṣòkòtò wa kó le dáadáa. Àwọn tí wọ́n wà lórí ilẹ̀ wa nìyẹn o, wọ́n sọ ọmọ Nàìjíríà o, but àwọn plan ti tiwọn ni wípé àwọn fẹ́ àjà ilẹ̀ Yorùbá mọ́ wa lọ́wọ́. Plan wọn nìyẹn, torí gbogbo àwọn nǹkan yẹn iná ló mú tó fi sọ gbogbo nǹkan tó sọ yẹn.
Ṣé bàbá tó ń sọ̀rọ̀? Ọlọ́run dáa fún
Tọ́jọ́ ọmọ Yorùbá, ọmọ Fúlàní àtọ̀rìnwá, òun ní sọrú nǹkan báyẹn jáde lẹ́nu ilẹ̀ Yorùbá o. Tó bá ṣe wípé ẹnu àwa ìran Yorùbá kò ní irú ọmọ Fúlàní yẹn, ó yẹ ká gbọ́ pé wọ́n ti gbé orílẹ̀ wa lọ́wọ́ àti tí ń sọ pé tí ń sọ yẹn o. Ọmọ Yorùbá wo wọ́n bí ọmọ Yorùbá dá kó wà nílẹ̀ Haúsá, kó máa sọ, kó gbójú jáde báyẹn, kó máa sọ gbogbo nǹkan báyẹn, kó máa sọ̀rọ̀ sí wọn báyẹn lókè ọya. Tí ilẹ̀ ọmọ bá níjọ́ yẹn. Hàn? Tọ́, ọ̀rọ̀ màmá mi,
Ẹ ṣeun gan, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín.
àdúrà wọn gbà.
Àṣẹ. Ọ̀rọ̀ ni bàbá wa yìí sọ kalẹ̀ yìí. Mo pa àwọn èèyàn ní comment, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní kọ comment ní comment rẹ̀ pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní pàtẹ́wọ́ fún bàbá wa yìí. Ọ̀rọ̀ ni wọ́n sọ yìí. Mo
Ọ̀nà sọ.
Ẹnìkan ní Sulaiman Farouk said ọba will still stand up for him. Bẹ́ẹ̀ ni mí náà wò tó ní tó máa gbé àwọn ọba wa dìde, máa gbé wọn dìde. Ọmọ Fúlàní. Ah, Ọlá something, ẹ bá wa gbóhùn sókè. Ọlá, ẹ bá wa gbóhùn sókè. I don't know, I don't know.
Yorùbá oyè, ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ kalẹ̀, ẹ kalẹ̀.
Ọlá ṣe wà ń bẹ̀. Ẹ pé àsìkò yìí.
Ẹ mọ̀ nǹkan tèmi fẹ́ sọ, nítorí má tó kọ́kọ́ sọ̀rọ̀ ẹ lèmi tẹ̀ fẹ́ fi sọ̀rọ̀ ṣóyè yìí ń pé ká wá youth tó lè ṣe ń pé ká lọ tò sẹ́yìn wọn kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Ṣe rí gbogbo strength ẹ fẹ́ lọ máa fi tò ń pẹ́ tó fẹ́ lọ máa dìbò yẹ, ẹ lo strength yẹ lórí ń pẹ́ fẹ́ gbòmìnira kẹyẹ tanra yìí, because ẹ bá dìbò fún Jésù kó wá bá yìí ṣe Nàìjíríà, tó bá yìí ṣe tán, ṣe bí ats lòun náà máa lò. Ó bá ti lo ats ẹ̀tọ́, Fúlàní á tún gbà padà, ẹ tún ṣe wá bẹ̀rẹ̀ ìyá yìí lójú sá, á tún wá ju ìta àtẹ̀yìn wá lọ. Ṣùgbọ́n àwọn èèyàn lùmí ò tí mọ̀ pé ẹ̀ka pín nìkan ni permanent solution ta ní ní ilẹ̀ Nàìjíríà yẹn, because a kì í ṣe kankan náà, a nífẹ̀ẹ́ ra wa. Kí wàá là ń fọ́sẹ̀ra? Èrè wo là ń jẹ lára Fúlàní?
A nífẹ̀ẹ́ ara wa.
Èrè wo là ń jẹ lára Fúlàní? Kò yé mi o. Ṣé dandan ní ká wà pẹ̀lú wọn ni? Gbogbo alámọ̀kàn pípọ̀ yìí, wọn ò nífẹ̀ẹ́ wa. Ẹ dẹ̀ ṣí wá, àwa Yorùbá dẹ̀ là ń ṣe kinní yìí jù, àwa la ṣì ń wá wọ Nàìjíríà orí burúkú tá à ń wá yìí, because a bá sọ pé lọ ká dúró tọ ọmọ Ìgbò, bá ọmọ Ìgbò ṣe fà lágídí ẹ, kó ní kálukú máa lọ, à ń ṣe kankan náà. Ṣùgbọ́n àwọn Yorùbá kan tó jẹ́ kí wọ́n ń gbẹ̀yìn bẹ̀bọ̀ jẹ́ ṣóye yìí. Ẹ wo orú olóyè Sunday Igboho ní sọ wọn, olórí burúkú kan pariwo ń pé ó ń dìbò fún APC, ó ń campaign fún APC. Ẹ mọ̀ kọ́ ni tó bá jẹ́ Sunday Igboho bá campaign fún Sowore, àwọn olórí burúkú yìí ṣì máa sọ̀rọ̀ láì dáa ṣóye yìí. Olórí burúkú yìí wọ́n ń dìtẹ̀ ni. Àwa dẹ̀ mọ ibi tó ti ń wá, àmọ́ ibi tó ti ń wá, àwọn ọmọ tó wà lẹ́yìn ẹ̀ ṣóye yìí. Ṣẹ́rí olóyè ò bá dìbò fún Tinubu ṣóye yìí, olóyè èèyàn ẹlẹ́ran bíi tiwa náà ni, ó ní right àti dìbò fún anybody tó bá wùn ẹ. Tó bá dẹ̀ mọ́ kí kò tẹ́ òun lọ́rùn, kó lọ gbé bàbá ẹ̀ jáde, kó náà máa jà yòókù lọ níbi tí olóyè Sunday Igboho dúró sí ṣóye yìí. He has his own right to choose whatever he wants or which candidate he wants ṣóye yìí. Ṣẹ́rí ó dùn èmi gan o ṣóye yìí pé olóyè Sunday Igboho ṣóye yìí pé à ń pé wọ́n ń sọ̀rọ̀ bàbá Tinubu. Mo dẹ̀ understand why tí wọ́n fi sọ̀rọ̀ bàbá Tinubu. Ṣèbí bàbá Tinubu ló túlẹ̀ àdàmọ́ kí bàbá náà ló ti olóyè mọ́lé. Bí bàbá yẹn ṣe máa operate nìyẹn, akọ́kọ́ fi ìyà jẹyàn kó tó wá tún wá ṣàánú èèyàn ṣóye yìí. Ṣùgbọ́n ó dùn mí jọ́ tí mo kọ́kọ́ ṣóye game tí bàbá yẹn ń play nìyẹn lọ, gbogbo wọn tó ti fò sápọ̀dù ẹ̀, ó máa kọ́kọ́ fi kinní kan dùn wọ́n ná ṣóye yìí. Tán yẹn náà bá ti wá, ah, òun ò ní choice mọ́, ó mọ̀ kọ́ máa padà wá sọ́dọ̀ òun. Game tí bàbá yẹn ń lò lọ́wọ́ yìí nìyẹn. Ṣùgbọ́n o, pẹ̀lú bí olóyè ṣe ń support APC, mi ò support APC, ṣùgbọ́n èmi sì ń support olóyè Igboho títí dọ̀la ni ṣóye yìí, because ìgbà tí bàbá ìyàwó lórí burúkú wọn kó ààrẹ tó jáde tó wá campaign pé kó fi olóyè lẹ̀ o, bàbá oníbàbà lọ jókòó sínú òtútù ní Germany. Òun olórí burúkú wọn nígbà tí wọ́n ń gbádùn, tí wọ́n ń tú tó ń tú nǹkan lé ẹ̀, tí wọ́n ń tú ta o ṣóye yìí. Olórí burúkú ṣé kó ń wá sacrifice gbogbo ìgbésí ayé tiẹ̀ fún yí èyí tẹ́ ìjà fún ìgbà tó ń pariwo Yorùbá nation. Èèyàn mélòó nínú wa ló jáde ṣáàtú 20 million tá jáde nípa fẹ́ Yorùbá nation? Ẹ wá ń ṣorí burúkú. Èèyàn ó fi ilé, ó fi ọmọlẹ̀, ó fi gbogbo ẹlẹ́ fún yí, ó fi jà fún yí. Kí ló gbàbọ̀? Ibi lẹ fi ṣubọ̀. Kò bá jẹ́ wo, kò bá join, tó bá ní party kan wà tó ń jẹ́ satanic party, tó bá join ẹ̀, kó join ẹ̀, ó ní right ẹ̀. Olórí burúkú ni wọ́n, wọn ò tí ready àti lọ.
Ìyà yẹn ò tí jẹ wọn. Tí ìyà yẹn bá jẹ wọn, ṣóyè yìí, because ọmọ Yorùbá nìkan lèmi rí wọ́n ní tó bá lé ẹran títí di ara ògiri, ó máa ń kọjú padà ni. Ṣùgbọ́n ọmọ Yorùbá tún gbé ara ògiri yẹn, wọ́n tún gbé fò, wọ́n tún dáwọ́ sínú ẹ̀, wọ́n tún wọ́n ń tàdí sẹ́yìn. Níjọ́ lẹ fẹ́ fèsì àwọn olórí burúkú yìí. So olóyè, àwa èmi ṣe rí, èmi ò APC, ṣóyè yìí, ṣùgbọ́n èmi nífẹ̀ẹ́ yìí tọkàntọkàn ni. Èmi dẹ̀ wà lẹ́yìn yìí tọkàntọkàn, ṣóyè yìí. Ọ̀hún tó bá máa kú ni kó lọ kú, ṣóyè yìí. Ẹni tó bá mọ̀ kí mo ti sọ, ẹni tó bá mọ̀ kí kò tóun lọ́rùn, kó náà lọ gbé bàbá ẹ̀ jáde, kó náà máa kó bẹ́ẹ̀ láti ibi tẹ dá dúró sí, ṣóyè yìí. So gbogbo tó ń sọ yẹn, ẹ wò, ẹkọ etí kù àtọ́ lè kọ́ tó ń pera wọn ní ọmọ Yorùbá tó burúkú ẹ̀. Láti bí 3 years lèmi ti kúrò. Níjọ́ tó ti kọ́kọ́ sọ̀rọ̀ sí olóyè lèmi ti kúrò lórí platform, mo ti gbé ṣépè ọmọ òṣì, ṣóyè yìí. Kóun náà, ṣé òun ò ní bàbá láyé dàbí kóun náà wọn ẹ̀gbọ́n láyé, kó tí wọ́n síta náà kọ́ lọ jà náà? Àbí olóyè òun ṣèyàn ni? Nǹkan tó bá òun ló máa ṣe. Àgbàlagbà bẹ́ẹ̀ kẹ́ máa sọ fún, ṣé kó wá join ní obedient ni? Tó bá join obedient ní sí, wọn ò ní sọ̀rọ̀ wọn lórí burúkú yìí o. Ṣebí olóyè Sunday, ṣé kò ń ṣàgbàlagbà ni? Màmá sọ fún àgbàlagbà pé báyìí ni kò ṣe ṣe nǹkan ẹ̀. Ẹ ti ya wèrè, ṣe ti gbọ́? Ẹ ti ya wèrè. Olóyè, àwọn wà lẹ́yìn yìí, nǹkan tó bá máa ṣẹlẹ̀ ló máa ṣẹlẹ̀. Ṣòye yẹ ẹ bá dìbò fún bàbá Tinubu, kò kàn mother fucker.
Anybody now.
Ah, ẹ bá yẹ kó gbé péjì mi wá lẹ sọ Yorùbá. Ah, ẹ bá mi tẹ F1 444, ẹ dákun tó lọ lẹ́mọ̀ ẹ̀kan.
Ah, kò
Ah, ẹ sọ ní Yorùbá ni.
bá tẹ Wọ́n ti múnú bí mi lálẹ́ yìí ni. Ẹ̀dẹ̀ ń pariwo, ẹ̀dẹ̀ ń gbé máa ń sórí social media látijọ́ yìí. Ó ṣe APC. Ẹ tó bá wá ṣe APC ńkọ́? Ṣé olórí burúkú ni? Tó bá yẹ kí party tí ló join ní ìsìn ẹ yóò ní pariwo. Ó wá join APC, gbogbo yín pariwo, ẹ̀ ń ranjú, ẹ̀ ń ranmú, ẹ̀ jẹ́ kó sinmi, ẹ̀ jẹ́ kó ọmọ ẹ̀ sinmi, ẹ̀ jẹ́ kó ìyàwó ẹ̀ sinmi, ẹ̀ ń gbé sórí orí internet everyday. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ìhun tó bá wùn ló
Bó ṣe máa ṣe nìyẹn, olórí burúkú ni ọ́.
Mo kàn ń wo ẹ, ọmọ Yorùbá náà wá ń ṣe program lórí olóyè. Ṣé ó gbowó lọ́wọ́ yàrá ìyá ẹni tó wá ń ṣe program, tó wá ń bu, tó ń bu, tó ọmọ Ìgbò? Ìwọ táwọn aráalé tiẹ̀ lọ́pọ̀ nítorí ọmọ Ìgbò.
Ọmọ Yorùbá èwo nìyẹn?
Ààrẹ tí mọ̀ náà, olórí burúkú ọmọ tó ní England, mo fẹ́ fún popularity tó wà ní ṣé Ireland ló wà ní àbí kíní?
Ṣé wèrè Scotland?
Ó wá ta, ó ta ọmọ ìyá tiẹ̀. Tó bá ti gbalẹ̀ Yorùbá tó ń kó bá kó lọlẹ̀ Ìgbò ni o. Ṣé ti gbọ́? Olórí burúkú, wọ́n á fún ẹ lóyè bóyá ọmọ afẹ́ jọba lu Ìgbò. Ṣe iṣẹ́ ní ẹ̀nà ọpọlọ ni, ọpọlọ ní jẹ́ ẹ máa tó gbọ́n, ẹ máa tó gbọ́n.
Olórí burúkú ni gbogbo wọn, Ọlọ́run ti jù wọ́n lọ.
Sì wà lẹ́yìn o, èmi ò sọ APC ọ̀ṣọ́ yẹ olóyè, ṣùgbọ́n èmi sì wà lẹ́yìn, mo ń tẹ̀lé. Èmi dẹ̀ mọ́ kọ́ ọgbọ́n lẹ fi ń ṣe. Ẹni tó bá mọ̀ pé àgbàlagbà ń fi ara sọ̀rọ̀, tó yẹ kẹ́ máa dẹ̀ understand pé bàbá yìí ń fara sọ̀rọ̀ ni. Kò yí pé bàbá yìí pé ó ní choice, kò ní choice ni, but ọgbọ́ngbọ́n ló fi ń ṣe.
Ọ̀nà èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́ o.
Màámi, ẹni
Èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́, Yorùbá oyè.
Màámi.
Ọ̀nà pọ̀lá
Ọmọ
Òun wàá pè mí padà.
Ọlá ọmọ, ẹni sùúrù. Màámi, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀, màá ń gbọ́ yín.
Ẹ̀ka alẹ́ ṣàdáfíà níjà.
Àgbàlagbà ni.
Ẹ nǹkan tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ Tinubu. Ó yẹ káwa gan mọ̀ pé Tinubu yẹn kì í ṣe èèyàn. Nǹkan tó jẹ́ kí n sọ bẹ́ẹ̀ ni pé Èkó lèmi fúnra mi ń gbé. Èkó ni mò ń gbé. Mo mọ irú wàhálà tí Tinubu ń ṣe. Ẹ̀hẹ̀, mo mọ irú wàhálà tí Tinubu ṣe ń gbà tá a wà lẹ́kọ̀ọ́. So kò sí nǹkan tó gbé sílẹ̀ ń gbà tó nǹkan tó fi àwa ló fi mí àwọn agbèrò, agbowó lọ́wọ́ àwọn agbèrò, agbowó lọ́wọ́ àwọn ọlọ́kadà, agbowó lọ́wọ́ onímárúwá, ẹni tó bá kiri náà, the same thing ni. Ṣé eré lè ta tẹ̀ sọ pé torí Ìgbòho, Ìgbòho la ṣe, kò sẹ́ni tó lè dìbò fún. Mo wo program kan nísìnyí lọ́dọ̀ bàbá tẹ́ntẹ́n. Ẹ wo gbogbo nǹkan tó kó lọ sílẹ̀ Haúsá àti ilẹ̀ Ìgbò, wọ́n wá fún àwọn Yorùbá ní gàárì, ní gàárì, ìgàrí tó ń dẹ̀ kó sùn yàn lẹ, wọn ò lè kó sómi nígbà méjì. Ṣé kí la wá ṣe fáwọn tó àwọn olórí gan? Kí la ṣe fún wọn? I don't know. Tá a bá sọ pé Tinubu fẹ́ gbà wá, kò lè gbà wá o. Tara ẹ̀ ló ń jàdù, àtọmọ ẹ̀ àtìyàwó ẹ̀. Mo rí gbogbo ẹ̀ ní ọdún ní kíní ẹ bàbá tẹ́ntẹ́n. Mo ní à kí la wá ṣe fọkùnrin gan? Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwa náà ti kúrò lé, ṣùgbọ́n àwa lè yàn sílé náà. Tí àwọn tí ìyà ń jẹ gbogbo wọn ńlé ẹ, kí la wá ṣe fún wọn? Tábà ní àdìbò, obìnrin kan nísìnyí, ó gbé páálí, kò mọ spaghetti àti kinní kan tó ń kó sínú ẹ̀, ó dẹ̀ ń ṣèpè pé ẹni tó bá ní kí Tinubu má wọlé, kinní kan kinní kan. Kò mọ̀ pé ìjọ àti tọmọ ọmọ ọmọ ẹ̀ ló ń jẹ, ló gbà ń bẹ̀, ló gbà ń bẹ̀ yẹn lójú ẹsẹ̀. Nǹkan tó gbà nìyẹn tí ò mọ̀ ẹ́. Kí la wá ṣe fún bàbá yìí? Kí la ṣe fún? Kò sí nǹkan méjì tá a lè ṣe ni pé ká pín tó tá bá ti pín Ká pín ló dáa.
Ẹ ṣé màámi, ẹ ṣé, mo dúpẹ́ ma. Yes ma, ẹ ṣé gan.
Ọlọ́dẹ máa ràn wá lọ́wọ́ láti wá lẹ́yìn.
Àgbà yẹn túbọ̀ dalẹ̀ mà. Ẹ ṣé ma, ẹ ṣé ma, yes ma.
Orí wàhálà yìí ti pọ̀ jù.
Ṣèlú àwọn ìyá Yorùbá wù yẹn, tẹ́ bá fún wọn láyè kan sọ̀rọ̀, wàláì wọ́n lè pe fóònù mi kí fóònù mi bẹ́ sí méjì báyìí, wọ́n á tún pè mí lẹ́yìn iṣẹ́ wọn. Àwọn ìyá yẹn, ẹ bá wà lè ṣẹ́jú 2 torí Ọlọ́run.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Yes ma.
Yes ma. Ẹ kú iṣẹ́.
Àjọ ń ṣe ni o.
Ẹ̀yin Yorùbá ló máa ń sọ̀rọ̀ pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ́ náà tí ó fọgbọ́n ṣe.
Tó fi ọgbọ́n ṣe.
Ọgbọ́n ni bàbá Ìgbòho ló fi ń lo ilé ayé ẹ̀. Ó dẹ̀ yẹ káwa gangan understand ẹni tó bá gbọ́n nù wa. Kì í ṣe pé bàbá yẹn fẹ́ fi gbogbo ara ṣe nǹkan tó ṣe bọ̀, kò ní choice. But another thing tó ń ṣàwọn aráalé, wọ́n ti kó gbogbo wa lọ́pọlọ. Àwọn olóṣèlú, wọ́n ti kó àwọn èèyàn lọ́pọlọ. Kò sí ní tá a lè ṣe sí, Ọlọ́run ló lè tú wọn lẹ̀. Àtàwọn ọba o, àtàwọn kinní o, ẹ rí nǹkan tí wọ́n fi ń bá Yorùbá jà ní religion Muslim. Wọ́n ti gbé wọn sínú ààfin, wọ́n ṣe mọ́ṣáláṣí wọn síbẹ̀, wọ́n ti kó brain àwọn ọmọ láti kékeré nílé kéwú, wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́, wọ́n ti mú gbogbo ẹ̀, wọ́n ti da lórúkọ mọ́ ṣápà. Ọlọ́run ló lè sort ayé wa out. Kò sẹ́ni tó máa vote fún Tinubu ẹ̀yin yẹn títí election 27 bá tiẹ̀ wà. Ọlọ́run ló máa pín ìlú yẹn fún rẹ̀. Kò sí ọgbọ́n tán lè dá sí i. Ṣé rí gbogbo àwọn ọba yẹn tí wọ́n torí màálù, tí wọ́n pe màálù ní bọ́ọ̀dà tán ń dọ̀bálẹ̀ fún màálù, gbogbo wọn ló máa jìyà àti gbogbo party orí burúkú tó ń ṣe káàkiri. Ẹ rí oyè tó kanra àwò ni ó ń bọ̀ wá kanra ẹ̀dẹ̀. Gbogbo wọn ló máa jìyà.
Ẹ ṣe màmí.
Ọlọ́run á dẹ̀ fìyà jẹ wọn. Orí gbogbo Yorùbá tó ń jìyà, orí gbogbo wọn máa fìyà jẹ wọn. Àṣírí wọn dẹ̀ máa tú. Àtàwọn Mùsùlùmí yẹn làṣírí wọn máa tú o, torí àwọn ló bàlú yẹn jẹ́ jù. Àwọn ló nínú gbogbo ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn religion burúkú Ọlọ́run dẹ̀ ti fọ̀rọ̀ wọn hàn mí. Àṣírí wọn dẹ̀ tú. Ọlọ́run dẹ̀ sì máa tú tán lórúkọ Olódùmarè tán gbogbo wa ń ké pè.
Ẹ ṣe màmí.
Ẹ ṣé gan ma. Thank you so much.
God bless you ma. Ẹ jọ àwọn táwa lórí TikTok, ẹ jẹ́ ká ṣe ní 2 2 minutes torí Ọlọ́run.
Yorùbá wuyì Yorùbá wuyì, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀ kan kí n tó máa lọ ṣòye yìí. Ẹ jọ̀ọ́, ẹ má bínú fún ọ̀rọ̀ yìí. Message fún olóyè Sunday Igboho ní ṣòye yìí. Ṣé èmi ò gbọ́ sí o, mo ò gbọ́ bọ́, mo ti gbọ́ pọ̀ mo yàn sọ̀rọ̀ àkọ́ndẹ̀ nífẹ̀ẹ́ wọn gan ṣòye yìí. Àmọ́ kí wọn ní choice ní gbogbo nǹkan tó ń ṣe yìí ṣòye yìí. Àwa tá nọ́pọ̀ lọ́mọ̀ pé wọ́n ń fara sọ̀rọ̀ fún wa ṣòye yìí, ṣùgbọ́n kó lóye jọ tó bá ń sọ̀rọ̀ ńgbà mí, kó máa rọra bá wa dẹ̀ díẹ̀díẹ̀ ṣòye yìí.
Wọ́n ti rán mi wá lánàá pé kí wọ́n apologize for everybody. Mo lè ti apologize.
Ṣòye yìí because ìgbà tẹ́mi ò gbọ́rọ̀ pé wọ́n ní wọ́n threatening àwọn èèyàn kan, àwa kan lè kún torí olóyè ṣòye yìí, ṣùgbọ́n ìgbà tẹ́mi náà
Inú wọn inú wọn dùn ní inú wọn ẹgbẹ́ bó lẹ́yìn ṣe ń sọ̀rọ̀ yẹn. Olóyè is just a free person, is just a free inú iṣẹ́, inú wọn dùn. Ẹ mọ̀, ẹ tó ti wà lẹ́yìn odi lọ́dún 5, tó bá fẹ́ jẹ wàhálà, ó fẹ́ mu wàhálà, kò lè wọlé, tó wọ́n á free ẹ̀. Ọ̀rọ̀ tó pọ̀ tó pé Tinubu ẹ tó bá gbé eré kò gbé òkú bí abátíkú wọlé, inú ẹ̀ dùn ni. And then ẹ pátá tó ti sọ̀rọ̀ yẹn, Ṣòwòrẹ́ wá bọ̀tà, Ṣòwòrẹ́ tó ń sọ pálapàla lẹ́nu.
Ṣe rí àmọ́ kínú bàbá dùn àmọ́ kínú bàbá dùn. Orí yóò máa pé, orí yóò máa pé. Ẹ máa kọ ni inú bàbá dùn ṣòye yìí. Ọ̀rọ̀ bàbá ni wọ́n máa fẹ́ mú ọ̀rọ̀ bàbá ló fẹ́ máa mú torí ẹ̀ la fi ń sọ fún bàbá kí bàbá jọ nítorí Ọlọ́run kó má jẹ́ kí àwọn people máa jèrè ọ̀rọ̀ lára wa ṣòye yìí.
Inú wọn dùn. Ẹ má bínú, ọmọ Yorùbá, má bínú torí Ọlọ́run. I'm begging you again, please, I'm begging you.
Ọ̀rọ̀ wọn ló fẹ́ máa mú.
Ó dáa, ẹ ṣe ẹ ṣe gan.
Ẹ ṣe gan.
Adé, ẹ bá wa gbóhùn sókè. Adé, ẹ bá wa gbóhùn sókè.
Mi
Mr. Adiranṣẹ́ wa, à ń gbọ́ yín.
Ẹ mọ̀ pé kò tí ì kàn mí náà so.
Ẹ ìyá mi Yorùbá wuyì, ẹ ṣe rí Ọlọ́run kú. Ọlọ́run máa ṣàánú.
Your two minutes starts now, sir.
Yes ma, Ọlọ́run máa ṣàánú gbogbo wa. Sẹ́rí wọ́n ti sọ àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀. Ṣé the best náà ní pé ní kí a mọ bá a ṣe fẹ́ gba ilé lọ wà láìtàláì pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Èmi ò rí nǹkan kan méjì tó wà nù ẹ̀ pé ní ká gba ilé lọ, ká lè ti yanjú ẹ̀.
Àgbáyé lọ.
Ọ̀rọ̀ bàbá, ọ̀rọ̀ daddy mi, bàbá olóyè mi, olóyè Ìgbòho ṣà, ọpọlọ la fi ń ṣe, ọpọlọ la jọ fi ń ṣe lọ́wọ́ ẹ̀ kọ́mẹ́lìbọ̀dì mọ́ lọ tẹ́rìsì tó wà lẹ́lẹ̀ pẹ̀lú angle bíi à ń pe ac.
Àdìsá. God bless Sunday Igboho ṣá. Bàbá mi ní mi tí polówó lè ní àná máa rán mi létí.
Ká má tẹ̀rí sí level yẹ tàwọn ará diaspora la wà, Germany la wà, gbogbo ẹ̀ là ń kó dá táwa lọ́rùn bẹ́ẹ̀ for now. Sẹ́rí ọpọlọ àwọn àgbàlagbà ti wá bẹ́ẹ̀ ń sìn lórí péjì yìí sìn, wọ́n ti sọ, wọ́n ti sọ̀rọ̀, wọ́n ní ọpọlọ là fi ń tò, àáfọpọlọ yẹn tó ká mọ fi tí ó fi já sí pẹ̀lú bàbá tiwa tó wà lórí oyè lọ́nà for now.
Dáadáa.
So ẹ rí i pé ẹnì hàn bó ṣe jẹ́ nìyẹn yá mi.
Ẹ ṣeun gan. Mr. Adigun, ẹ bá wa gbóhùn sókè.
Ṣókí ni.
Ẹ ṣe gan, bàbá mi. Mr. Adigun, ẹ bá wa wọ̀ Mr. gbóhùn sókè.
Ẹ all right.
Ẹ ṣe gan. Thank you so much.
All right. Ṣé ẹ kalẹ̀ o, good afternoon gbogbo wa o. Mo ti gbọ́ nǹkan kan tí kan wá.
Ẹ kú dédé àsìkò yìí, sir.
Tí kọ̀ọ̀kan wá ti sọ, ṣe rí ọ̀rọ̀ wa Nàìjíríà, ó deep ju nǹkan tí gbogbo wa ta rò lọ mà. Ó deep jù.
Ẹ bá wa tàn mọ́lẹ̀ sísà.
Yeah, ó deep jù yẹn mọ́. Most of us, a máa ń fi emotion sọ̀rọ̀ tínú bá bí wa. Most of us, irú nǹkan tí ọ̀gbẹ́ni Sunday Igboho sọ yẹn, mọ̀ pé emotion àti pé bí nǹkan ṣe rí ló fi sọ̀rọ̀. Gbogbo wa la ní tiwa. Ẹlòmíì tó bá like èèyàn, tẹ́nìyẹn bá ṣe nǹkan tí ò dáa, kò ní lè sọ pé kò dáa. A ní kíní yẹn wà lọ́dọ̀ wa Nàìjíríà, the sentiment yẹn. Tó bá ṣe nǹkan tó dáa, ní lè sọ pé kò dáa torí pé a like ẹni yẹn. Nǹkan tó sọ yẹn, a máa expect kó dáa. Ẹ mọ̀, kò yẹ kó sọ nǹkan tó sọ yẹn. Ok, kò yẹ kó sọ nǹkan tó sọ yẹn lóòótọ́. Kò sẹ́ni tí ò wù Haúsá ti mọ rule wájú wa, tí Yorùbá náà wà ń bẹ̀. Bàtà bá fẹ́ kí Nàìjíríà da ọ̀tá bá fẹ́ pín alátìdí kan mú ni tí a fẹ́ kó dáa ní máa sọ pé èmi èmi támì pé à ń ṣe kan náà nìyẹn. Ṣe mọ̀, ok, ní north sí kí wọ́n náà sọ bẹ́ẹ̀ pé ok, ẹ dira yín, káwọn kan dira wọn mú. Wọ́n níbò jù wá. Táwa ní pé ká fò fún ní kálukú wọn náà máa wọlé. They have population than us. So ọ̀rọ̀ yẹn ó lágbára díẹ̀, ó lágbára díẹ̀ nǹkan tó sọ yẹn, because north ní population jù wá. If everybody should follow their own tribe, they will win. À lè win ni wọn. Ṣe mọ̀, ọ̀rọ̀ yẹn lágbára díẹ̀ láti wà kọ́ńtọ̀.
Ṣe rí Gbogbo ṣe rí bàbá wa, ẹ jẹ́ kí sáré chip in níbẹ̀ yẹn. Gbogbo ọ̀rọ̀ tí náà ti ń pa fún wa wípé they have the numbers, irọ́ tó jìnnà sóòótọ́ ni. Èmi ò kàn fẹ́ campaign fún ẹni ẹni sùúrù Ẹni sùúrù sà, ẹni sùúrù sà, èmi ò kàn fẹ́ campaign fún Tinubu ni.
Ẹ wọ́n lè máa wọ́n lè máa parọ́ sí population wọn.
Tó bá yẹ pé mo jẹ́ Tinubu campaigner, àwọn kankan wà tí Tinubu ń ṣe lọ́wọ́ tó pé North láyéláyé wọn, tó bá rí Tinubu, wọn máa gbé eré ni, wọn ò ní dúró.
E.g.
Wọ́n gbọ́ òní.
E.g.
E.g.
Yeah. Irú kan wo ni mo bèrè náà, e.g.
Ṣe rí Òun náà mo fẹ́ sọ fún yín. Ṣe rí àwọn North nísìn?
El-Rufai ńkọ́?
Ẹ ní sùúrù sà.
Ẹni
Àwọn North nísìn, kí ló fà tí wọ́n fi ń tako Tinubu?
No, èmi ò ìkéṣì kan tó ń ṣe ẹ̀ máa wà. Èmi kàn ń sọ tí Ìgbòho ni pé ohun tó lò lèmi kàn ń sọ.
Ṣé mo pé gbogbo gbogbo pé wọ́n ṣe ẹ̀hún, wọ́n fẹ́ lọ sí police kìíní kan, wàá dé Zaria, wọ́n fẹ́ ṣe lè wàá dé Sokoto.
Ah, no, ìyẹn mo like, àmọ́ like yẹn mà, mo like yẹn kó ṣe yẹn. I will need that one.
Kí ló mú àwọn olórí North tí wọ́n fi ń sunkún nísìn? Tinubu ń rún wọn.
Nírùnkúrùn.
Nírùnkùrùn. Èmi kò fẹ́ tàbí fún Tinubu lórí page mi because mi ò rí nǹkan tí Tinubu ń ṣe, mi ì rí nǹkan táwọn àgbààgbà wa lè ṣe, mi ì rí pé ẹ̀hún Nàìjíríà lè dà.
Nàìjíríà ò lè dá àfi ká pín.
Ṣe ẹ máa gbọ́
Nàìjíríà ò lè dà because a nífẹ̀ẹ́ ara wa, a nífẹ̀ẹ́ ara wa, so Nàìjíríà ò lè dà.
Àfi ká pín, àfi ká pín.
Ẹ má ẹ má jẹ́ ẹ ní sọ̀rọ̀ ẹjọ́ ẹ ṣe rí ìlú wa lóòótọ́ kẹtẹ sọ yẹn.
Àfi ká pín.
The president admin àwọn kan tó gbẹnu bá irú NDA ń sì tó decentralize.
Ẹ sọ̀rọ̀ nípa ẹ sọ pé àwọn náà ní sùkùsà yìí, láwọn náà ti pọ̀ jù wá lọ.
Irú àwọn òsè àṣẹ ẹ̀ máa dùn Nàìjíríà rí.
Ṣé mo pé àwọn North yẹn nísìn, gbogbo àwọn Niger Delta tí wọ́n kó mọ́ra, tí wọ́n fi tán fi táwọn ọmọ pé North nísìn, ṣe wọ́n ti separate?
Àwọn èèyàn ṣe náà, àwọn èèyàn ṣe north ifo kìíní kan sọ pé òun ṣe north Benue State Makurdi.
No, ó ní àwọn middle belt kan tí wọ́n kó mọ́ wọn o. Ẹ mọ̀ o.
Benue.
So àwọn yẹn ti separate kó lára wọn sìn.
Benue ṣe tiwọn.
Ẹ wo Kwara nísìn, lọ́nà ìjókòó pé àwọn làwọn ní Kwara, pé Kwara belongs to the north, tó pé Fúlàní ló ń rule níbẹ̀.
No, Kwara belong to north o. Torí pé wọ́n rò ní wọn belong to north. Pure Yorùbá ní Kwara State, pure Yorùbá.
Ẹ̀hẹ́n, so àkútà sọ fún mi pé wọn ò ní nọ́mbà kankan, propaganda àsìkò bòdẹ̀kẹ̀rẹ́ wọ́n fẹ́ dìbò.
Lára Lára Kogi díẹ̀ lọ́dọ̀ wọn, lára lòmú, lára Kogi díẹ̀ tó ń bù mọ́ wọn ní lọ́dọ̀ wọn. Some part of Kogi are Yorùbá, díẹ̀ ló jẹ́ lọ́dọ̀ wọn.
Bàbá mi, Jẹ́bà ní bọ́dà wa wà.
Irú Benue tí Benue ti kó Benue ti kó lára wọn.
Jẹ́bà ní bọ́dà wa wà.
So bí mo ṣe ń sọ lọ, màá ṣe rí àwọn kọ̀ọ̀kan tẹ́ fẹ́nu bá yẹn. Mo like ẹ̀ pé the president is doing it. Wọ́n ti máa ń ṣètò wa nípa ti NDA, nípa gbogbo kí wọ́n yẹn. Lóòótọ́ a ní ìdẹ̀ bọ́ wọn kọ̀ọ̀kan wà tó jẹ́ pé ó máa kan citizen tó yẹ kí president mẹ́nu lọ, irú education system wa, irú health sector wa, ìmọ̀rúkọ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ pé ó máa ní impact, tó jẹ́ pé wọ́n tó jẹ́ pé wọ́n fẹ́ lọ school pé but owó school wọn ṣe mọ̀ irú kan bẹ́ẹ̀ wọ́n láti mẹ́nu bà bẹ́ẹ̀ pé àṣemáṣe.
Bàbá wa bàbá wa Bàbá wa, kò sí nǹkan tí Tinubu lè ṣe tẹ́ tí Fúlàní bá débẹ̀ máa da gbogbo ẹ̀rú.
Ah, no, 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 kò wọn ò lè dàrú tó bá ti sẹ́, wọn ò lè, ẹ máa gbọ́.
Àwọn lọ́wọ́ ṣe ju Tinubu lọ náà. Bàbá wa free education lèmi lọ, free education
Wọ́n á dàrú, bàbá yẹn má sọ̀rọ̀ báyẹn náà.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù,
Awólọ́wọ̀ lèmi lọ.
Abẹ́ kì í ṣọmọ kékeré, wọ́n máa dàrú.
ẹ ní sùúrù, Ẹ ní sùúrù. Ok, tó bá fix health sector, báwo ni ti fẹ́ dàrú? Tó bá ṣe school, báwo ni ti fẹ́ dàrú?
Ṣé wọn da First Republic rú
Irú school ní
Tó bá fi ṣe
ni?
school ni pé
Awólọ́wọ̀ ní health sector fún wa ni.
Báwo ló ṣe da First Republic rú?
Health center làwa lọ lóyìnbó, tó yẹ bá sick bá tọmọ school bá tó bá ti sick bá, health center ló máa gbé wa lọ. Free education làwa lọ.
Yorùbá wo yẹn bèrè lọ́wọ́ báwo ni wọ́n ṣe da First Republic rú?
Okay, sorry to say, it's not, this is not iṣẹ́ president kọ́ nìyẹn. State by state ló yẹ, state by government ló yẹ kó ṣe irú nǹkan bẹ́ẹ̀ sí state wọn ló yẹ kó work on that one. So it's not president job. I'm sorry to, I'm correct ara mi because every state ló ní governor. Health sector wa, state ló yẹ kó wọ́n do wọ́n ní commissioner for health.
UCH Ìbàdàn ńkọ́? UCH Ìbàdàn bẹ́ẹ̀ làwọn kí lorúkọ ẹ̀, àwọn olórí àwọn Saudi tí wọ́n wá ń gba treatment. Ọba Saudi.
Nígbà yẹn When
UCH Ìbàdàn, UCH Ìbàdàn nísìnyí kò sí nọ́mbẹ̀.
No light.
Wọ́n yìí ṣe protest lẹ́nu ọjọ́ 3 yìí pé kò sí iná.
Yeah, ó dà pé pure management wa àti corruption náà ló jẹ́ kí gbogbo orúkọ bẹ́ẹ̀ gan drain down.
That that is that is why Nigeria will not work, because àwọn tó wà ń bẹ̀ ṣe wọ́n ta àwọn wọn síbẹ̀.
Ṣe Yorùbá wo yìí ṣe rí the best thing, ṣe rí the best thing
Àwọn wọn dẹ̀ lè ṣe kọ́ dáadáa.
Ẹ ẹ ìyá mi, ẹ jọ kí ló àwọn iṣẹ́ àwọn gómìnà gan wọ́n bá pè wá kó jẹ.
pé ká jòkó ẹ ní sọ̀rọ̀ náà, ẹ jọ the rest pé ká mẹ́tẹ̀ẹ̀ta ká jòkó ká separate àwọn mẹ́tẹ̀ẹ̀ta ká jòkó ká dẹ̀ separate. That's the best thing, because àwọn people yẹn fẹ́ máa fà wá sẹ́yìn. Èmi wọn kò tó máa
Mr. Jiran
Yes, that that is
ṣẹlẹ̀
ṣe sọ̀rọ̀ nísìnyí.
just
Wọ́n fà wá sẹ́yìn ni, kò ń ṣe pé wọ́n fẹ́ máa fà wá
Mr. Jiran ẹ ṣe sọ̀rọ̀
Ohun tá à ń sọ
sẹ́yìn.
nísìnyí.
Wọ́n fà wá
náà nìyẹn.
Wọ́n fà wá sẹ́yìn ni, wọ́n fà wá sẹ́yìn ni.
sẹ́yìn. Wọ́n fà wá sẹ́yìn.
Yes, ohun tá à ń sọ nìyẹn.
Ẹ òun lè sọ pé òun lè sọ pé we need people together, ká jòkó ká sọ pé no, táwọn méjèèjì bá sọ pé à ń lọ fún wọn, kò sí nǹkan tó máa ṣe. Àwọn méjèèjì á ní ìdára wa àti glamour fún.
Yorùbá ló ń di Nàìjíríà mú tí Nàìjíríà ò ṣe tí Yorùbá ni.
Yes. Yorùbá ló ń di Nàìjíríà mú, bẹ́ẹ̀ ni Yorùbá.
Yorùbá ló di Nàìjíríà mú.
Àwọn ọba ló di Nàìjíríà mú táwọn jẹ́ ká ní ìlọsíwájú. Àwọn ni àwọn oní àwọn
Ṣé èèyàn kan sọ̀rọ̀
Kò sí
lóníjẹkújẹ.
kan lẹ́ẹ̀kan, Yorùbá wòye, wọ́n ní àwọn lọ́ba lọ́ba wa.
nǹkan tó bá lè ṣe, ọba ò di Nàìjíríà mú. Kò sí nǹkan táwọn ọba lè ṣe.
Ọba ló di Nàìjíríà mú, bàbá yìí. Tí gbogbo wọn tán bá ṣèpàdé.
Lọ́nà wo? Àwọn ọba tí ò lágbára. Lọ́nà wo?
Ẹ máa gbọ́ sà, tí gbogbo wọn tán bá ṣèpàdé, tí gbogbo wọn bá ṣèpàdé ipe àṣe Nàìjíríà mọ́, ṣé gbogbo wọn náà máa lọ tì mọ́lé ni?
Ẹ nǹkan tá à ń sọ náà nìyẹn.
Wọn à nírú agbára yẹn náà.
Ẹ má wàá sọ pé ọba ò nágbára mọ́. Ṣé ọba ò nágbára?
Ìjẹkújẹ ni wọ́n, ìjẹkújẹ ni wọ́n, ìjẹkújẹ ní ọba tí wọ́n bá ti gbowó.
Tí politician bá fẹ́ lọ dìbò, wọ́n máa tó bá kọ́kọ́ fẹ́ lọ fún election, wọ́n máa lọ bọ́ba, wọ́n á lọ gba àṣẹ lọ́wọ́ lẹ́nu ọba. Ẹ má wàá sọ pé ọba ò lágbára. Ọba wo ni kò nágbára? Àbí ìjẹkújẹ tí wọ́n ń jẹ ni kò jẹ́ kó sọ̀rọ̀?
Ìjẹkújẹ tán ẹ ṣé brọ́dà
Ìjẹkújẹ tán jẹ ni ò jẹ́ kán sọ̀rọ̀.
Ìjẹkújẹ kọ́, wọn ò lágbára.
mi, ìjẹkújẹ ni.
Lágbára ìjẹkújẹ tó ń jẹ ni.
Abẹ́ local government lọ́ba wà.
Kò mọ Wọ́n wà lábẹ́ local government yẹn, it doesn't matter.
Ẹ gbàgbé abẹ́ local government. Ṣé
Wọn ò fẹ́ ṣe ni, wọn ò fẹ́ ṣe ni.
Ọ̀nkú ẹ̀wọ̀n kan tó ṣe fún wọn, ó dàbí
Ṣé ṣé kálàfin tó kú kò ní yẹ ọmọ ẹ̀ tó wà, kò ní yẹ ọmọ ẹ̀ tó wà ní gọ́ọ̀mẹ̀ntì ni kálàfin tó kú?
Òótọ́ ni, òótọ́ ni.
Gbogbo wọn ti ká àwọn ọmọ wọn síbẹ̀. Ay bá wa gbóhùn sókè lẹ́ẹ̀ṣẹ̀ wọlé, bá wa gbóhùn sókè.
So what are we talking about?
Ay ẹ̀rọ miss straight, bá wa gbóhùn sókè.
Ẹ kalẹ́ mọ̀.
Ẹ kú dédé àsìkò ìpáwà pàṣà.
Ìjẹkújẹ ní ọjọ́.
Mo kí gbogbo àwọn ọmọ mi wa pẹ̀lú àwọn daddy wa. Ṣe rí lóòótọ́, gẹ́gẹ́ bí nǹkan tí àwọn tó ń sọ lẹ́ẹ̀kan, àwọn ọba yẹn ò lágbára àti lè sọ pé wọ́n ń torí tó bá lọ́ba tó sọ pé tòun pọ̀ báyìí, wọ́n máa yọ́ dànù.
Ẹ ṣeun sà. Ó dà.
Kò sí nǹkan tán lè ṣe.
So kí ni solution báyìí sà?
Solution pé kán pè yẹn ní pro ní lèmi believe nínú ẹ̀.
Gbogbo ọba kọ́nà lè yọ dànù, irọ́ ni gbogbo yẹn.
Kò sí gbogbo òkè.
Ìjẹkújẹ ti bà tiwọn jẹ́ ni.
Wo ni wọ́n lè yọ?
Ẹbí Nàìjíríà la wà.
Ọba ìwo ni wọ́n lè yọ?
Tó bá rí tòun pọ̀, wọ́n á yọ́ kúrò.
Ẹ ṣùgbọ́n wọn lọ ṣídìí ilé wọn lẹ̀ fún politicians tí wọ́n fi
Ọba ìwo ni wọ́n lè yọ?
Tí gbogbo wọn bá team up, wọn lè yọ wọn kúrò.
ìjẹkújẹ náà nìyà.
Ẹ gbàgbé tí gbogbo wọn, ẹ gbàgbé gbogbo nǹkan tẹ̀ ń sọ yẹn lórí gbogbo wọn bíi ti báwo.
Ẹ gbàgbé lórí ẹ̀.
Kí a rí tí gbogbo wọn bá ṣe tó bá ṣe ra wọn lẹ́yọ̀ kan lóòótọ́, wọn ò lè yọ wọn kúrò.
Wọ́n jọ ṣe lẹ́yọ̀ kan kí Ọọ̀ni of Ifẹ̀ jẹ́ mouthpiece wọn. Níbo ni Tinubu fẹ́ yọ wọn?
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin tó bá máa bá mi tó bá wà nílùú òyìnbó, app kan tí à ń pè ní Tap Tap Send, ẹ jọ̀ọ́ torí tọlọ́run ọba, ẹ bá mi download ẹ. Tẹ́ bá mi tẹ́ ti download ẹ láti bí ọdún 6 tá a ti ń polówó ẹ, ṣé o. Ẹ bá mi download Tap Tap Send, ẹ lo promo code Abiola TTS. Tẹ́ bá lè máa gba bonus lákọ̀ọ́kọ́ tẹ́ bá send owó sí Nàìjíríà. Kódà ṣe ni kẹ́ send $1. Ah, kí ni mi mo bí ṣe fẹ́ fi sórí orí TikTok, ó yẹ kí n lè fi sórí TikTok gan, mo rẹ̀ mo bí ṣe fẹ́ ṣe ni. Ẹ tẹ́tí bá mi lò ó, ẹ bá mi lo Abiola TTS àbí kẹ́ lo Abiola 123. Tẹ́ bá ti download Tap Tap Send ní fẹ́, kódà kẹ́ send $1. À ń ṣe dọ́là, pounds, gbogbo owó là ń ṣe pátápátá. We are fast, we are reliable. Kò sí third party o, direct deposit dẹ̀ ni. Kò sí pé ẹ tí wọ́n dé bank ẹ fẹ́ ní kẹlẹ́ kíní kan wá, just like pé ṣe transfer, just download the app and you are good to go. So níṣẹ́jú 2, bá wa sọ̀rọ̀, Mr. AY.
Yes ma. Gẹ́gẹ́ bí nǹkan tí kákan gbà pé irú bàbá ń sìn báyìí, ká ló máa lo 8 years ẹ̀, tó bá lo 8 years ẹ̀, tànà dá kinní bá tún wọ̀ bẹ̀. Ṣé ẹ mọ̀ pé ìyà tó ń bẹ̀rẹ̀ fáwọn tó ṣe kinní ẹ̀ tó jẹ́ pé another type Tó òun ni ò lè jẹ́ kí Nàìjíríà work.
Ìyà tó ń bọ̀ wájú wa lágbára gan. Ọlọ́run kó ṣàánú wa ni. Bàbá yìí ti pín.
Òun ni ò lè jẹ́ kó work rárá àtọ̀ torí ọ̀dọ̀ tiwọn náà fẹ́ face.
That is kò lè kò lè work.
The only thing tí bàbá ṣe ń ṣe gbogbo wọ̀nyẹn báyìí pé káwọn yẹn lè máa support wọn ni. Òun náà ni òun mo ṣe
Ọ̀rà ẹ ṣeun gan. Let's call it a day. We have spent 3 hours. Ó ní ẹ ṣe ọlọ́kà, ẹ ṣe gbọ́ àtàjẹ akọ ẹ̀bùn. Ẹ ṣe gan, mo dúpẹ́. Tẹ́ bá ti follow Yorùbáwùyí lórí Facebook, lórí TikTok, lórí YouTube, Yorùbáwùyí náà lórúkọ mi. Ẹ follow mi. Ẹ tẹ́ ti subscribe sí YouTube channel wa, ẹ subscribe sí YouTube channel wa. Ẹ̀yin tẹ́ ti tẹ thumb up lórí show yìí, kí lẹ̀ ń lóde bá wa tẹ thumb up? Ẹ tẹ́ fún wa ní gift, ẹ ṣe. Ẹ̀yin tẹ́ fún wa náà, àdúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin tẹ́ wò wá, kí ni solution fún ọmọ Yorùbá? Ṣé ká dá dúró àbí ká continue? Nítorí pé tí Tinubu bá kò lórí rẹ̀, tí agbára bá dé ọ̀dọ̀ àwọn Fúlàní, ṣé ètò olóyè kan lè gbowó? Ṣé wọn ní reverse?
Ọ̀lẹ́ bá reverse sí láyé. Ohun tẹ́ ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Ohun tá a nídìí báyìí ni
Tí agbára bá dé ọ̀dọ̀ àwọn Fúlàní, ṣé a ní jẹ ìyà mọ́pọ̀ ọmọ ètò wa?
ẹ Ṣé ẹ rí ohun tá a nídìí báyìí ni pé ní
Ẹ bá wa fi sí comment section.
Ẹ ṣe gan, mo dúpẹ́, mo nífẹ̀ẹ́.
Ẹ máa gbọ́ ìyá ajá ká lè sọ̀rọ̀ díẹ̀, ká lè sọ̀rọ̀ díẹ̀.
2 minutes, sir.
Ok, tá a lè ohun tó máa ṣẹlẹ̀ ní pé ní kí bàbá wa Tinubu, kí wọ́n bá wa stamp ẹ̀ pé kò sí forever forever. Ìyẹn máa ń jà fún ìgbà kan tá a nídìí nìyẹn.
So Tinubu Tinubu wa stamp ẹ, àbí?
Ó ṣe jẹ́ nìyẹn. Ẹ ká stamp ẹ̀ kan tó kù lórí oyè pé tọ̀ tó kéṣe olóyè Sunday Igboho ti kò tún kú kọ́ pé ó ń wú ẹ̀ ń.
Bàbá wa, kí ẹ mọ̀ pé àsìkò téèyàn bá wà ní power, o lè fi power ẹ̀ ṣe, o lè fi power ẹ̀ ṣe anything.
Bẹ́ẹ̀ ni.
Anybody bá débẹ̀, òun náà lè ṣe anything tó bá wù. Kẹ́ mọ̀ pé kí ní tí Tinubu gbé kúrò ní ibi tó gbé kúrò yẹn, àwọn military base tó gbé kúrò, tó gbé South West, tó káàkiri ní six poly kíní kan náà à ń pè. Ṣe mọ̀ pé bí Tinubu ṣe gbé kúrò yẹn, àwọn kan náà gbé síbẹ̀.
Ìyẹn gan nìkan
Tinubu débẹ̀, ó gbé kúrò. Ẹlòmílẹ̀ tún débẹ̀ kó tún gbé. Ẹ mọ̀ pé
Ìyẹn nìkan kan kọ́.
Kò gbé kúrò, ó decentralize ẹ̀, ó pín Kò gbé gbogbo ẹ̀ kúrò.
CBN ńkọ́? CBN headquarter tó gbé kúrò lẹ́kọ̀ọ́, gbogbo yẹn wọ́n gbé wá sódà tó láti fi develop Yorùbá land.
CBN ńkọ́?
Òun náà ni gbogbo step tí màá yẹn ń ṣe. Development region yẹn is part of it náà, infrastructure development yẹn.
Yóò lágbára báyìí.
Tẹ́ bá lọ wo, ẹni sùúrù, Mr. Ade, tẹ́ bá lọ wo àwọn budget tán ń ṣe láti nípa road infrastructure yẹn, over 160 billion ó ní wọ́n ná budget sí Yorùbá land nìkan. Ó bíi 40 ó la fi ju àwọn yòókù lọ. Gbogbo orú nǹkan yẹn ó ń wúndi wọn gan. Wọn dẹ̀ bí wọn dá kán sọ̀rọ̀ pẹ́m lọ́wọ́ tán wà yìí wọ́n
Ẹ ń jà fún Tinubu lórí budget tó ṣe. Ẹ mọ iye tá à ń generate nílẹ̀ Yorùbá.
Tó èmi ò tiẹ̀ mọ.
Yorùbá ló ń bọ̀ gbogbo Nàìjíríà.
So gbogbo orú nǹkan yẹn ló ń bí àwọn North yẹn nínú. So gọ́ọ̀mẹ̀ntì làwọn máa ń jẹ tẹ́lẹ̀ Bẹ́ẹ̀ tí Tinubu ti ń dọ́gbọ́n stop ẹ̀.
It is well with us.
Nǹkan tí mo kàn ń gbàdúrà sí ni pé tọ́lọ́run bá lè jẹ́ kí state police yẹn tó bá lè sign ẹ̀ to law, tí kálukú bá ń secure state yẹ, táwọn governor yẹn náà dẹ̀ wà tí wọ́n ya olè, tí wọ́n ya abáramóore jẹ, tí kálukú ń secure state yẹ. IG àmì kí ló ń pe tax reform yẹn tó dẹ̀ wà, kódà ipò presidency máa wà less attractive ni, torí kò ní wà attractive bíi ti tẹ́lẹ̀ yẹn mọ́. So that just it. Tá a bá lè pín, tán bá lè jẹ́ kí ìyẹn kó wá exist, kò ní sí pé bóyá nìkan máa wá láti ibìkan wá máa disturb region tó ráwọn security state wọn ní gbà. So that just it. Tó tá a bá ní ká pín, it's not easy.
Ó dáa, ẹ ṣé gan. Ó dáa, ẹ ṣé gan, mo dúpẹ́ o. Mo dúpẹ́ fún
Another thing, everybody ní policy tiwọn. So ẹ̀ tó bá wá irú àwọn mọ́là yẹn ń sìn, wọ́n lè arrest wọn kan jail wọn, kò ní ṣe kó kò state kan ní policy kan ní law tí wọ́n state by state.
Tí nǹkan bẹ́ẹ̀ bá wáyé àti nǹkan pè pé yàn ti pín náà nìyẹn. Tá a bá ti lè tá a bá ti pín náà nìyẹn, àbí kí ni kí ló kù?
Ẹ ṣeun. Any president, Mr. Ade, any president,
A ti pín nìyẹn.
Ní state wọn ò pín.
Mr. Ade, Mr. Ade, any president tó bá wá, allocation ló kàn máa wá pín.
State ní law tiẹ̀.
Kò sí nǹkan kan ṣẹ́ tó fẹ́ wá ṣe.
Ṣé tí another president bá débẹ̀, wọn ò tún lè change ẹ̀?
Wọn bí wọn dá, wọn lè change ẹ̀ torí wọ́n máa send ẹ̀ sí
Ẹ lè sọ pé wọn ò bí wọn dà, kì í ṣe pé Nàìjíríà ní Nàìjíríà la wà náà.
Wọn kì í change kankan yẹn.
Bí wọ́n dá Wọ́n máa dìbò náà, wọ́n á pàṣẹ ní house.
National Assembly ni. Wọ́n máa pass ẹ̀ ní house.
pé kí state police wà dẹ̀ kan ní law tí wọ́n.
Wọ́n máa pass ẹ̀ ní house.
Irú àwọn tó ń dẹran sí Ondo lè sọ pé ògbà kan dẹran nílùú Ìlọrin lè sọ pé wà láwọn kan máa dẹran.
Àwọn ò ní ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ yìí, wọn ò ní ṣe bẹ́ẹ̀.
So state we have
Wọn ò ní ṣe bẹ́ẹ̀ yìí ṣe ń sọ yìí, ẹ̀yin brọ́dà mi. Wọn ò ní ṣe bẹ́ẹ̀ ṣe ń sọ yìí.
Báwo náà ṣe wá fẹ́ ṣe? Báwo náà fẹ́ ṣe?
Àná máa clamor fún house
Báwo ni ṣe fẹ́ ṣe, Mr.
Dáadáa yìí wà.
Ade?
State police, every state have police.
Dáadáa ṣì wà between one Nigeria.
Ṣèbí Kano ní police.
Na one Nigeria ẹ lẹ́sìn máa dákọ̀, brọ́dà mi. One Nigeria ẹ náà máa dákọ̀, ẹ má fẹ́ ṣe wèrè wọn o.
Rárá, ẹ kì í ṣàní ìyẹn. Tí wọ́n bá lè implement ẹ̀ through National Assembly, kò sí nǹkan kan tẹ́nibọ̀dì lè ṣe mọ́.
So àwọn National Assembly mi ò ní síbẹ̀ ní tó bá di pẹ̀lú mi débẹ̀.
National Assembly.
Tó bá ti fún wọn National Assembly, bá ti fún National Assembly lówó, wọ́n máa dìbò fún anything. Nígbà tí wọ́n sọ pé ẹ̀hún fún ẹ̀hún, kí lórúkọ ẹ̀, tí wọ́n ní màálù citizen of Nigeria ni, tí wọ́n sọ̀rọ̀ nígbà yẹn, tápá mi sọ pé màálù ìsọ kò ń ṣe citizen of Nigeria. Ìjọ kẹta pàbí bọ́ta, ó wá kọ̀rọ̀ ẹ̀ jẹ. Third man of Nigeria, ó bọ́ta, wá kọ̀rọ̀ ẹ̀ jẹ. Àwọn Fúlàní agbésùmọ̀mí, wọ́n ń pààyàn, wọ́n tún ní TikTok handle. Wọ́n ń ṣe TikTok.
Nàìjíríà Tí a bá sì ń wà ní Ṣe é rí, ẹ̀yin brọ́dà mi, tẹ gbóyún, tẹ kàwé gbogbo, ẹ má bínú, àwọn ò kàwé, àkànwá lóyìnbó ni.
Wọ́n á gbowó, wọ́n á tún máa ṣú ẹ̀.
Ṣe é dábàá yìí ń wà níbi tó wà Nàìjíríà, ẹgbẹ́ eléyìí tó wà lọ́ndà ẹ̀ tẹ́ ń sọ yẹn, bọ́ bá sì ń pe one Nàìjíríà, Ìyẹn gan ló máa fi pa wá. Ìyẹn gan ló ìyẹn gan.
Wọn ò lè pa wá. Kò sí nǹkan kan tó máa fi pa wá, wọn ò ní pa wá.
Ṣé ẹ rí wá Nàìjíríà yẹn ló máa dákọ?
Wọ́n Nàìjíríà ò lè work, bàbá wa, wọ́n Nàìjíríà yẹn ò lè work.
Kò lè wọ́ wọ́n máa sọ náà nìyẹn.
Ẹ ìgbà tí ò bá tí nísìn, kò easy àti pín pẹ̀lú báyé sọ yìí. It's not easy, kò easy, it's not easy. Kódà àkànlé máa sọ ń bí by 100 years bá a sì ṣe máa wà nìyẹn, kò easy.
Ó dáa. Tọ́, Ọlọ́run aṣàánú wa, á kọ́ wa mọ̀ ọ́ ṣe.
Àmì o.
Selfish interest sí àwọn people yẹn ní selfish interest àwọn people yẹn ló jẹ́ ká di wọ́n Nàìjíríà.
Mo tẹ́sọ̀ yẹn wà òkè. Ọ̀rọ̀ tẹ́sọ̀ yẹn ó dáa bọ̀ tí wọn ò ní mú lò, wọn ò ní ẹ́bà mú lò láyé.
Èmi ò believe pé kò easy àti pín.
Àkànṣe Nàìjíríà ni.
Èmi ò believe gbogbo yẹn. Tí Tinubu bá pe gbogbo àwọn àgbààgbà Yíbò, tó pe gbogbo àwọn àgbààgbà Haúsá jọ, kíní yìí báwo la yìí fẹ́ ṣe? Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́
God bless you. Fúlàní nìkan ni ò fẹ́ pín, Haúsá fẹ́ pín, Ìgbò fẹ́ pín, Yorùbá fẹ́ pín.
Ẹhẹ́n, so ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn èèyàn, ṣé ká máa bá lọ báyìí àbí ká sè ní wọ Nàìjíríà?
Àwọn àgbààgbà tí wọn ló ń di everything mú.
Ẹ wá ní kò easy láti pín. Báwo ni ò ṣe easy láti pín?
Ẹ sà.
Ẹ máa gbọ́ mi, ṣé orí tí Yorùbá àti Igbo tó bá tó bá kàn náà ìpapọ̀ tó ń support ara wọn pé okay o, we have to do it, kò sí ọ̀tá sá máa ṣe.
Kò sí leader, kò sí president tó máa fẹ́ kí ìlú pín lórí òun láyéláyé. Kò sí president yẹn tó máa fẹ́ kí ìlú pín lórí òun láyéláyé. Kò sí.
Irọ́ rẹ̀ ń pa.
Ah, ṣé wọn Russia Russia ò pín?
Kò sí president yẹn láyé tó máa ní kí ìlú pín lórí òun.
What are you talking about? 16 country náà. My brother, my brother, go and Google Russia.
Nígbà tí Igbo débẹ̀, wọn
Russia, UK, ṣé UK go pín ni?
121
Ṣé UK ò lọ? Scotland ò lọ lábẹ́ UK ni?
Ẹ má dá wọn lọ́ta
Wọ́n change ara wọn náà, Scotland lọ náà.
Ẹ lọ wò ó.
Ẹ Scotland wọn lẹ́lẹ́ bí báyìí, tẹ́ bá ti dé Spain, tẹ́ bá ti dé France.
Czechoslovakia pín 1991, ẹ lọ Google ẹ̀.
Ah,
Czechoslovakia pín, Yugoslavia na sẹ́kọ̀, ẹ lọ wò ó. Russia kan pín.
Anybody ń pín náà, wọ́n change. Àwa ní ìjẹkújẹ, ìjẹkújẹ tó ń jẹ ní kájá sọ.
Ìjẹ exactly, ìjẹkújẹ ló ń ṣe wọ́n.
Ìjẹkújẹ ni.
Ìjẹkújẹ ló ń ṣe wọ́n.
Problem ta ní ní nígbà tí wọ́n Russia tí Russia nígbà
Ìjẹkújẹ ló ń ṣe wọ́n. Tó bá dẹ̀ ti pín bẹ́yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń lọ ẹ̀wọ̀n. Àwọn tó ń lọ ẹ̀wọ̀n pọ̀, àwọn tó ń lọ ẹ̀wọ̀n tó máa kú sẹ́wọ̀n pọ̀. Kúrẹ̀ tó wà bẹ́ẹ̀ nìyẹn. Tá bá ti lè pín pẹ́rẹ́, àwọn tó ń lọ ẹ̀wọ̀n pọ̀. Gbogbo ọ̀tá àti
Ọmọ ẹkùn, kílẹ̀ sọ? Ọmọ ẹkùn, send request. Kàtà wọlé wọn náà, wọn ní mark my word mi ò rí comment yẹn.
Àwọn tó lọ sẹ́wọ̀n pọ̀. Ọmọ ẹ̀wọ̀n yẹn ló bá ti gbé jáde láyé, gbogbo tẹ́lómi ti kó jẹ kò ní rójútu ẹ̀ mọ́ láyé. N tó fà á gangan nìyẹn.
Bẹ́ẹ̀ ni. Wọn ò fẹ́ lọ sẹ́wọ̀n.
Pẹ̀lú pẹ̀lú ìtẹ̀ ìsọ yìí gan-an, wọn ò ní fẹ́ kẹ́ pín o.
Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn, including àwọn ọba wa.
Pẹ̀lú
Ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n tábà ẹ̀ ẹ̀ ṣe ẹ̀wọ̀n ní gbogbo àwọn tó ti ẹ̀wọ̀n
pẹ̀lú ìtẹ̀ ìsọ yìí, wọn ò ní fẹ́ kẹ́ pín o.
Gbogbo àwọn ọba yẹn ló ní kó lọ sí jail.
náà lọ náà.
Ọba olè ní gbogbo wọn, gbogbo wọn olè ní gbogbo wọn.
Ọba bá ti lọ 100 years lọ, tó bá gbogbo kíní, everybody lọ́ máa tú fáìlì ẹ̀ wò, ó ń lọ ẹ̀wọ̀n ni nígbà tó jẹ́ pé bóyá kíní ẹ̀wọ̀n lẹ́nìbọ̀dì ń lọ ẹ̀wọ̀n.
Ó ga báyìí, ó dójú ẹ̀ ní, ó ti dójú ẹ̀ ní sẹ́yìn.
Ẹ torí ẹ ohun tó fà á gangan nìyẹn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yìn ohun tó fà á gangan tó ń jẹ́ ká pín nìyẹn.
Mr. Diran, Mr. Diran, ṣẹ́rí ara kan tá à ń sọ pé ọmọ Yorùbá ni wọ́n fẹ́ kí Nàìjíríà pín. Ẹ wà lára wọn tí wọ́n fẹ́ kí Nàìjíríà pín, Mr. Diran. Ṣé yẹ yìí orú ọ̀rọ̀ tẹ máa ń sọ tí àfẹ́ fi jẹ́ kí Nàìjíríà pín lélẹ̀, wọ́n lè ṣe máa sọ pé Nàìjíríà wà lè pín, kò easy. Kí ni kò easy?
Kí ni
Èmi kọ́ ni mo
Ṣé ìjọ kankan lọ sọ wá pọ̀ ni?
kò easy? Ẹ̀dá lẹ̀, kí ni kò easy?
Èmi kọ́ mo sọ pé kò sí, mi mo sọ pé ó easy pé wọ́n lè pín.
Àwọn kan náà sọ bẹ́ẹ̀ o. Mr. Diran kan ló sọ bẹ́ẹ̀ o.
Ẹ ẹni tó ń sọ pé wọn à lè pín, kò sí president tó fẹ́ yẹ kó pín lórí òun. Báwo lẹ ṣe máa sọ pé wọn à lè pín?
Ẹ ti ẹ ti ẹ má tiẹ̀ ẹ má
Èmi kọ́ o.
Ẹni ẹ má bínú tí kò bá ṣe yìí, ẹni tó sọ bẹ́ẹ̀ ni mo ń direct
tiẹ̀ ẹ má ẹ tiẹ̀ ẹ ti
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
ọ̀rọ̀ yẹn sí.
ẹ ẹ ẹ tiẹ̀ máa gbọ́. Ẹ má yẹ ká láàgùn jìnnà, ẹ má yẹ ká
Èmi ni mo sọ bẹ́ẹ̀ o.
Mr.
láàgùn jìnnà.
Ades ló sọ bẹ́ẹ̀.
Èmi ni mo sọ bẹ́ẹ̀ o, kò ń sàrọ̀.
Gbogbo wa gbogbo wa àmàlà là ń jẹ lójoojúmọ́, àmàlà là ń jẹ lójoojúmọ́.
Ẹ má bínú, Mr. Diran.
Èèyàn kan wá dìde wá sọ pé ok, ẹ tiẹ̀ jẹ́ ká try rice náà wò. Ẹni yẹn wá sọ pé rárá o, àmàlà la máa máa jẹ lọ o. Who does that? It's simple arithmetic now.
Mr. Ades, ṣe ẹ ó dàbí ẹ mọ̀ ọkọ tó ń bọ̀ ń pé Fúlàní ò bá yìí ṣe politics, òun ò bá yìí ṣe politics.
Mr.
Ilẹ̀ yìí ló fẹ́ pa, wọ́n fẹ́ gba ẹni, wọ́n fẹ́ pa anybody ní
Ọlá, tó bá ṣe pé ó rọrùn láti pín,
God
tiwọn.
ẹ jẹ́ ká
bless you.
Gbogbo ìtẹ̀yìn sì ń fi politics ṣiṣẹ́, ń ṣe ọmọ rere, ọmọ Nàìjíríà rere.
ẹ jẹ́ ká lọ ká ẹ jẹ́ ká pariwo lọ sọ́dọ̀ àwọn National Assembly wa tán bá ti wálé ká ṣe ká vote.
National Assembly wo ni ṣóyè ìjọ tí dojú ẹ̀ ni?
Ẹ báwo lẹ ti wá fẹ́ pín nìyẹn dẹ́? Àwọn náà
Ẹ mọ̀ kọ́ ni.
My brother, àwọn kan náà máa ń ṣe
lọ tender ní house ni.
Ẹ mọ̀
Sẹ́yìn lẹ fẹ́
Àwọn kan náà máa ń
kọ́ ni ẹlẹ́sìn sọ̀kò fún National Assembly ò ní ṣe
pín ni.
Mo ti mo ti mo ti mo ti sọ̀rọ̀ síwájú
kankan fún yín.
Ẹ tẹ́ wá fẹ́ pín dẹ́, sẹ́yìn lẹ wá fẹ́ pín ni.
lẹ́ẹ̀kan.
Báwo la ṣe
Níbi tán ti rí
Nígbà
lè
Tó bá ti kù
tán máa tender
pín?
ọdún kan,
ní house, àbí ẹ rò
Ẹ̀yin ọmọ
tó
pé wọ́n kàn máa
Nàìjíríà
bá ti kù ọdún
ẹnu
sọ̀rọ̀ máa
kan,
náà fi ń pín country.
pín àwọn Yorùbá náà ló máa pín, ẹ̀yin yẹn náà ló máa jáde.
tó bá ti kù ọdún kan, tó bá ti kù ọdún kan tá tó bá ti kù ọdún kan tá a rí tá a rí traces pé anything ń bọ̀,
Nígbà olóyè Sunday Igboho jáde, àmọ̀lẹ́nì kankan ń gbò jáde tó gbá fún ọ̀rọ̀ nínú ẹni
Election ló ń bọ̀ yìí.
ẹ jẹ́ kí gbogbo wa ká jáde.
Ẹni tá a bá fẹ́ rán lọ ká sọ fún pé tó a ṣe mọ́
wọ́n lẹ ẹ̀hẹ́n.
Ta lẹ fẹ́ rán lọ?
o.
À ṣe politics mọ́ bó lẹ fẹ́ ṣe orí constitution lẹ fẹ́ máa ṣe election lẹ fẹ́ máa ṣe kíní.
Ẹ sẹ́yìn lẹ wá fẹ́ pín nígbà yẹn.
Mr. Adesi, ṣóyè yìí?
Gbogbo nǹkan tá à ń sọ yìí
Sẹ́yìn lẹ wá fẹ́ pín nígbà yẹn.
Mr. Adesi, orú ẹ̀yìn
náà lè pin náà.
My brother.
tẹ́ ń fa ní Yorùbá lẹ́yìn
Gbogbo wa Gbogbo asset wọn tó fi èrú kó jọ, wọ́n máa gbà lọ́wọ́ wọn.
Kí wàá lẹ́ni ká lọ máa ṣe National Assembly? Kí wàá lẹ́ni ká lọ máa ṣe National Assembly gbàtẹ́ mọ́ kí wọ́n ní
Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn.
Mo dẹ̀ sọ fún yín pé àwọn National Assembly, àwọn náà máa lọ tender ẹ̀ ní house tán bá tiẹ̀ tó bá yẹ pé ó máa possible ká pín.
pín?
Wọn ò lè tender jackson, ẹ má tanra yín jẹ.
Kí ló possible? Ó máa possible tá a bá fẹ́ pín àpín.
Tí wọ́n bá ti lè tender ẹ̀,
Ohun tó fẹ́
Tó bá máa dogun ló máa dogun, tó bá máa dìjà ló máa dìjà jáde.
then we should forget it.
Ewo nípa lè pín? Báwo la ṣe lè pín? Ẹ̀dẹ̀ ń sọ bí bẹ́ẹ̀ ṣe èyí tẹ́ ń fà wá lẹ́yìn, tẹ́ ń fà wá lẹ́sẹ̀ padà
Ní ti
Ẹ má máa
nìyẹn, tẹ́ ń fà àwọn Yorùbá padà sẹ́yìn
pínpín, ní ti
sọ báyẹn
nìyẹn.
pínpín.
mọ́ páwọn kan ló ń fà yín lẹ́yìn. Ẹ nífẹ̀ẹ́ Yorùbá tó mi bẹ́ẹ̀ ṣe wà yìí.
Tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá
Ẹ nífẹ̀ẹ́
Ẹ ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀.
ní ṣóyè yẹn ní máa ká tó lọ máa ṣe iná ká máa lọ National Assembly.
Tẹ́ bá nífẹ̀ẹ́ Yorùbá, ẹ ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí.
Ẹ nífẹ̀ẹ́ ṣé kẹ́mi náà máa sọ fún yín kájọ máa bìsí fara wa pé a ti pín
A lè emotion pín.
Ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀ ń dísìbà ara yín.
àápín àápín ṣé ká máa tanra wa ni?
Ọ̀rọ̀ àtọ́ra wa, ihun tá à ń sọ ni wípé
Ṣé ẹ̀yin lẹ́rù bẹ́ẹ̀ ń dísìbà ara yín?
Ẹ̀hẹ́n, wáyé tá a ṣe wá ń sọ pé a pín a pín.
ihun tá à ń sọ̀rọ̀ wa ihun tá à ń sọ ni wípé ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ akin fúnra wa, ẹ má máa sọ̀rọ̀ ìrẹ̀wẹ̀sì fáwọn èèyàn mọ́.
Ẹ fi wọ́n lẹ̀ jáde. Nǹkan ẹ̀dẹ̀ à ń sọ̀rọ̀ pé kí ni kọ́ máa lọ National Assembly, àwọn ta níbẹ̀ ń jọ lọ ti sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn.
Ẹ ní sùúrù, ṣẹ́rí ṣẹ́rí ọ̀rọ̀ Akin tẹ̀ ń sọ, ọ̀rọ̀ Akin tẹ̀ ń sọ, bóyá kẹ́ kúkú là mọ́lẹ̀ wípé ká mú nǹkan jà, ká máa lọ jà torí pé a fẹ́ pín, a fẹ́ dọ́gba òmìnira ara wa.
No, no, mi ì sọ bẹ́ẹ̀ yẹn.
Think that's what
Ihun tí mo sọ lákọ̀ọ́kọ́ ni pé ihun tí mo sọ
ọ̀rọ̀ Akin tó ń sọ káwa káwa náà dàbí àwọn IPOB.
Mr. Olúfẹ́mi, ẹ ní sùúrù.
No, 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 no.
Bóyá nǹkan tẹ̀ ń sọ nìyẹn.
Mr.
No, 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 nǹkan tí mo sọ kọ́ yẹn, nǹkan tí mo sọ kọ́ yẹn, ẹ má kó ẹ má
Olúfẹ́mi, ẹ ní sùúrù. Mr. Olúfẹ́mi, ẹ ní sùúrù.
Tó sọ kọ́ nìyẹn.
Mr.
Ṣẹ́rí ṣẹ́rí gbogbo tẹ́ ń
Olúfẹ́mi,
Mo ti sọ̀rọ̀ lákọ̀ọ́kọ́.
bẹ̀rù ogun, tẹ́ ń bẹ̀rù ìjà yẹn, ṣẹ́rí
Why not
Mo ní
ogun ló máa
go the right way?
pé tó bá fi
Why not
pínlẹ̀ Yorùbá máa pín
di
go the
Nàìjíríà. Èyí bẹ̀rù ogun.
tí Tinubu bá mo sọ, mo ní tí Tinubu bá fi lè ṣe 3 years, mo ní tó bá ti gbẹ́nu lé 4 years, tá a bá
Ẹni sùúrù ẹjọ́. Ẹni sùúrù, ẹni sùúrù ẹjọ́. Ẹni
Mr.
ti rí tá a bá ti rí green light pa fẹ́ pín, mo ní kí gbogbo wa, mo ní ká múra ká jáde.
Dìran, Mr. Dìran, Mr. Olúfẹ́mi, ẹ ní sùúrù.
Ohun tí mo sọ nìyẹn. Ohun tí mo sọ
Ẹjọ́
Ẹ ẹ bá ẹ mọ̀ kọ́
nìyẹn.
ẹjọ́, ẹ jẹ́ kí ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
ní
Mr. Sasa, ó yẹ sọ̀rọ̀, à ń gbọ́ yín.
Alright, a lè ti torí wípé kò sẹ́ni tó jẹ́ Yorùbá jura wọn lọ, gbogbo wa pátá ní Yorùbá, and opinion might differ. Now, I think the right way, tó bá tẹ̀ wá já sí pé ó kàràǹgídá tá a bá fẹ́ lọ, the right way ni.
Ó yà á sọ pé ó ní tọ̀hún ò gbọ́.
Èyí tẹ̀ ń sọ.
Yé, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ó ní
À ń gbọ́ yín, ẹ má bínú, mo ṣe nǹkan mi. À ń gbọ́ yín sà.
Alright, so we have to go the right way. Mistake tó wọn àwọn Yamere ṣe, àwa náà tún gbọ́dọ̀ fall sí the same mistake. Tó bá jẹ́ sí pé okay, Nàìjíríà ò favour wa mọ́, there is the right way tá a lè lọ. And by the way gan, kò pọn dandan wípé ká pín gan la lè fi gba òmìnira ara wa. Regional government wà ń bẹ̀ tá a lè ní full autonomy across gbogbo state tó ilẹ̀ Yorùbá pátápátá. Regional government wà ń bẹ̀ tó yẹ sí pé gbogbo àwọn state yẹn ló máa control resources wọn, full autonomy ni. Irú state police yìí nísìn is also a part of the thing tá a fi lè gbòmìnira ara wa, tá a fi lè protect ara wa. So ẹ̀yin tẹ́ ń sọ wípé òkè dandan dandan o, tá a bá tó lọ, òkè kí ni àwọn system, àwọn nǹkan táwọn gan ti fi lélẹ̀ lọ́dọ̀ wa ní region wa gangan tó ti jẹ́ sí pé a ti try ẹ̀, bóyá kò lọ dáadáa la fi wá sọ pé dandan ká pín? Tá a bá pín gan, irú kíni, irú òfin wo, irú system wo gan làá gan fẹ́ follow tó máa pay wá? Because ẹ rò pé okay, the only solution ni wípé tá a bá ti wá pín pín, tá a bá ti wá yọra wa kúrò Nàìjíríà yẹn o, gbogbo àbùṣebùṣe àní ní any problem mọ́. A gbọ́dọ̀ lè gbogbo àwọn nǹkan tó máa jẹ́ kí ilé ayé rọrùn fún wa náà ni bàbá yìí lè ṣe fún wa. Ó lè fún wa ní full autonomy, state police.
Gbogbo ẹ̀ la ní Mr. Sasa, gbogbo ẹ̀ la ní ṣòye yìí. Ṣe rí tábà tí kúrò Nàìjíríà, a lè mọ kọ́ta ní ṣòye yìí because Nàìjíríà ń fà wá lọ́wọ́, wọ́n ń fà wá lọ́wọ́ padà ní ṣòye yìí.
I don't I don't really think so. Ṣe rí àwọn problem yẹn, àwọn clog yẹn gangan ló yẹ ká yọ kúrò.
Gbogbo ìtẹ́ ìsọ pé irú system wo la gbélé, àwọn kan tí ń ṣiṣẹ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká identify ibi tí problem wa gangan ti wá.
Ẹ mọ̀ kan Mr. Sasa, àwọn kan tí ń ṣiṣẹ́ ilẹ̀.
Ẹ ní sùúrù sà, ẹ jẹ́ ká kọ́kọ́ identify ibi táwọn problem wa gangan ti wá. Number one tèmi rò pé ibi problem wa gangan òun ni constitution yẹn. Now, constitution yẹn, the more tá a bá ṣe ń follow constitution yẹn, tó bá sì jẹ́ sí pé because àwọn khaki boys, àwọn ló gbé constitution yẹn wá fún wa. Tá a bá ṣe ń lo irú constitution yẹn, a sì máa ní problem, except overhauling or
Àwọn olófẹ́ change ẹ̀, àwọn olófẹ́ change ẹ̀, báwo lẹ ṣe fẹ́ change ẹ̀?
Òun náà là ń sọ, ṣe mọ̀ pé èmi yẹn identify problem lọ́wọ́ ni nísìn.
Kò ṣe change àwọn people yóò ready àti change. Ẹ mọ̀ kó dàbí ẹ mọ̀ kó tó ń bọ̀ Nàìjíríà. Gbogbo ìtẹ́ kì í ṣe pé kì í ṣe one Nàìjíríà ìsà yìí ṣóye ìsà.
There are a lot of steps. Ẹ ní sùúrù sá.
Àwọn people yìí ń bá yìí jagun ni ẹ lọ bá ṣe ń para wọn tí wọ́n ń pọ́n ọmọ Yorùbá. Ṣé wọ́n bá yìí jogun ogun tẹ́ ń bẹ̀rù, wọ́n ń jà lẹ́yìn ilé yìí tí gbogbo yóò dẹ̀ mọ̀. Ṣèbẹ́ni tó bá kàn ló mọ̀.
Àníṣe àníṣe
Èwo lógun tẹ́ ń bẹ̀rù? Ẹ̀dẹ̀ ń bẹ̀rù ogun, ẹ̀ ń bẹ̀rù ogun. Ẹni tó bá máa kú ló máa kú, ẹni tó bá máa kú ló máa kú.
ọ̀rọ̀ irọ́ ṣe rí. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ṣé gbogbo solution ti wá tánlẹ̀ pátápátá? Kò sí solution kankan ju wípé ogun lọ.
Ó yẹ fún wa solution, ẹ fún wa solution, ẹ fún wa solution sà.
Ẹ fún wa solution.
Ẹ fún wa solution.
Before kéèyàn tó rí solution, ṣe bẹ́yàn àkọ́kọ́ identify problem náà.
Ẹ fún wa solution. Ẹ fún wa solution.
Àkàlẹ̀ jòkó àlè jòkó sórí social media.
Ẹ kí ni gbogbo alamọ problem, gbogbo alamọ problem. Ah, ní ìdàtí máa identify problem, gbogbo alamọ problem wa.
Ẹ fa ẹ fa ẹ fa solution.
Ẹ fún wa
All right,
Akílágún ti
solution.
all right.
dìde, ààrẹ lè bàjá ẹni tẹ̀lé lẹ́yìn.
There are there are a lot of things that needs to be put in place.
Ó yẹ fa solution lórí kìíní.
Ẹ jẹ́ farabalẹ̀ náà, ẹ̀gbọ́n. There are a lot of things that needs to be put in place. There are nígbà tí mo ti identify problem alákọ̀ọ́kọ́, which is the constitution. Ìgbà tí mo ti identify ẹ̀, amendment wà ń bẹ̀, overhauling of this particular constitution
Kò sábẹ́ kankan, bàbá yẹn má tàn wá jẹ́ ń bí bàbá
Kí ló dé tí wọ́n fi ṣe látọdún yẹn máa tọdún tí
náà wà.
Ẹ rí ìyẹn ò lè brọ́dà mi, ìyẹn ò
wọ́n ti ń ṣe ayé Jonathan kan lọ́sọ̀ pé fẹ́ amend ẹ̀ ni?
Amendment wo ló
lè kò lè
Ṣé wọ́n amend ẹ̀ ni?
wà bẹ́ẹ̀?
European
Àyè pípọ̀ yẹn mọ̀ nǹkan tó ń bọ̀, nǹkan tó ti wọlé tọ̀lẹ̀ Yorùbá pẹ̀lú gbogbo ìtẹ́ tí ń sọ English tẹ́ ń sọ grammar
ló ti ṣẹlẹ̀.
Bàbá wa bàbá wa Sásà bí Sásà lórúkọ yín.
yìí.
Màá mi màá mo ń gbọ́ yín mà.
Ǹjẹ́ mọ̀ wípé wọ́n ń bá Yorùbá jagun lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ẹ fi wọ́n lẹ̀, wọ́n mọ.
Of course, of course, lójú méjèèjì, látòkè àti nísàlẹ̀
Ẹwà dúró
Ẹ kí wọ́n lè sọ pé ogun kọ́ la lè fi gba ilẹ̀ Yorùbá, ogun tó ti bá yín jọ already.
So ó yá, ẹ jẹ́ ká rí, ẹ jẹ́ ká gbọ́ opinion yín.
Nàìjíríà ṣe tó lọ́mọ wá sí wà ń bẹ̀.
Sásà, ó yá, ẹ jẹ́ ká gbọ́ opinion yín.
Ọlọ́run ṣàánú o.
Ẹ tó bá kàn ló mọ̀ ní ayé.
Wọ́n ń bá wa jagun lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jẹ́ ká gbọ́ opinion yín lórí ẹ̀.
Ẹ wọ́n bá jagun lọ́wọ́ lọ́wọ́, ẹ̀dẹ̀ ń bẹ̀rù ogun. Ogun ti bẹ̀rẹ̀ already, ẹni ẹ̀ ń bẹ̀rù ogun.
Ẹ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ sà. Sásà, ẹ bá wa sọ̀rọ̀.
Ṣe ṣe rí ṣe rí mo understand.
Constitution tó ṣe ń sọ yẹn, Europe ló ti mọ̀ ṣẹlẹ̀.
Mo understand gbogbo agitation wa, mo understand. In fact, èmi gan mo fẹ́ kí everything dá nílẹ̀ Yorùbá. Mo dẹ̀ identify wípé wọ́n bá wa ogun wà látòkè àti láti ìsàlẹ̀, but at the same time a sì lè lo àwọn security apparatus yẹn, àwọn state security yẹn, a sì lè lò ó láti fi curb àwọn insecurities yẹn náà.
Ẹ fẹ́.
A sì lè curb ẹ̀ tó bá já sí wípé the right political will wà o fún àwọn leaders wa in the South West particularly.
Kò sí.
Tẹ́ bá wo nǹkan tí wọ́n sọ, tẹ́ bá wo nǹkan tí wọ́n sọ ní last year, àwọn South West governors wa, tẹ́ bá wo àwọn communique tí wọ́n pass, a lot of them wọ́n ò mú ṣe, wọ́n ò mú lò. Wọ́n kò sọ ọ̀rọ̀ náà, kò sọ sílẹ̀, kì í ṣe pé wọ́n mú lò, kì í ṣe pé wọ́n fẹ́ ṣe nǹkan tí kì í ṣe pé wọ́n fẹ́ ṣe nǹkan tí wọ́n sọ.
Exactly, nǹkan tó fi sọ fún kí Nàìjíríà ò lè work nìyẹn.
So tá a bá ní the right political will, àwọn kinní yẹn ṣe é ṣe.
You are coming, you are coming to the right place now.
Kò sí right political
That's
Kò kò dẹ̀ sí kí wàá
will kankan. They are they
Kò sí
la kí ló wọn tọ́ra wa
are they are they are
kò sí right political will.
fún nǹkan tí kò sí.
Àwọn problems gangan náà nìyẹn. Kò sí right political will.
Wọ́n bá wa jagun, wọ́n wá di Yorùbá lọ́wọ́ mú, Yorùbá ò lè jà padà, wọ́n ń pa yí ẹ̀dẹ̀ ń bẹ̀rù ogun.
Now now mo fẹ́ ká identify nǹkan kan, mo fẹ́ ká identify nǹkan kan. Bàbá fẹ́ gbé state police wá, èyí Ẹgbẹ́tòkun kò support state police, and that was the reason why he was removed. And tí wọ́n wá wá fi Túnjí Dísù síbẹ̀ because bàbá ní political will láti mú láti curb insecurity ni.
Ṣèbí tá a sọ náà nìyẹn. Tá a sọ náà nìyẹn. Ẹnu òkú.
Tí ò bá sí right political will ni, bàbá sì máa fi Ẹgbẹ́tòkun síbẹ̀ ni. Ṣe understand? So kò tí ì sí right political will fún àwọn leaders wa láti correct àwọn anomalies yẹn.
Ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ ẹ jẹ́ kí mi sọ kinní kan fún yín.
Kò tí ì sí right political will ni.
Ẹ jẹ́ kí mi sọ kinní kan fún yín.
But mo èmi kàn fẹ́ sọ
Àwọn èèyàn ní wèrè la fi ń wo wèrè o.
Bí bàbá ṣe lágbára tó yẹn, bí bí Tinubu ṣe lágbára tó yẹn as a big politician, tí Tinubu bá operate like Ibrahim Traore, everything máa go smoothly, everything máa go smoothly.
Àwa náà gbọ́dọ̀ múra àjà.
Mo ti sọ kinní yẹn síwájú, ó lè ní bàbá tó òun fúnra rẹ̀ ò lè mólè. So what are we saying? What are we saying?
Ẹ gbogbo àwọn tó kó sínú ministerial appointment, ó lè ní gbogbo wọn, kò tí tó ní record gidi nínú gbogbo wọn.
Gbogbo local government tí bàbá dálẹ̀ lẹ́kọ̀ọ́, bàbá sì gba five percent gbẹ̀dọ̀la. So kí lẹ̀ ń sọ?
Ẹ wá ń sọ pé ó ní ó ní ó ní nǹkan rere fún ilẹ̀ Yorùbá.
Ọmọ ẹ̀ Tinú ọmọ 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 ẹ̀ Ṣèyí nìyẹn, ó náwó ẹni àwò káàkiri, ibo ló ti lówó? So kí lẹ ti bá ìbò lẹ fẹ́, báwo lẹ fẹ́ ṣe fẹ́ kí bàbá, báwo lẹ fẹ́ kó clean ara ẹ̀? Ẹ wá sọ pé political way, political way wo? Political way wo? Àwọn Fúlàní wọ́n sọ ok, ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín. Ọ̀rọ̀ Sowore tá à ń sọ lẹ́ẹ̀kan, Sowore ó lead àwọn ọlọ́pàá tí wọ́n rí pension wọn gbà. Ọlọ́pàá ló tún takò ọlọ́pàá.
Ọlọ́pàá ló tún mú Sowore.
Ìyẹn kọ́.
Ọlọ́pàá ló tún wá mú Sowore tó ti ń protest.
Ẹ mọ̀ ọkọ ni.
Ọlọ́pàá ló tún wá mú Sowore níbi tó ti ń protest fún ọlọ́pàá. Sowore wá ń béèrè lọ́wọ́ wọn pé sẹ́yìn náà tẹ́ bá retire, ṣé kò ń ṣe ipò tí àwọn people yìí wà lẹ́yìn náà máa padà wá ni?
Yes.
So ẹ sọ fún mi, ẹ wá sọ pé political way
Ṣẹ́rí àti Sowore àti gbogbo wọn náà, Sowore náà ń lé political will ẹ̀ ní gbogbo wọn, òun náà fẹ́ di president ni.
Mo kàn fi yẹn ṣe example ni mi Sowore Sowore ti balance ara ẹ̀ already.
Ẹ mo mọ̀ mo mọ̀ ó lè ní gbogbo wọn. Ṣẹ́rí tá a bá bẹ̀rẹ̀ tó ní kálukú bá pín, a máa restart.
Ah, ẹ bá ẹ bá mi ẹ bá mi ẹ bá mi power tap lórí show yìí.
A máa restart, a máa bẹ̀rẹ̀ new constitution.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀, ẹ jẹ́ kó land. Wọ́n fi example lọ́wọ́.
Yorùbá máa ní constitution tiẹ̀, Igbo máa ní tiẹ̀.
Ẹ bá wa thumb up lórí show yìí.
Exactly, a máa restart, a máa bẹ̀rẹ̀ new constitution ni.
Ṣé dandan ní kájọ wà pọ̀ ni?
Kò kí ń ṣe pé constitution lórí burúkú tó ń lò lọ yìí tí ọmọ Fúlàní sọ fáwọn frankly pé ibi tó bá wù òun lòún lè lọ nílẹ̀ Yorùbá.
Ẹ̀hẹ́. Gbogbo ẹ̀dẹ̀ máa jókòó, a máa dẹ̀ a máa dẹ̀ bẹ̀rẹ̀, a máa a máa wo constitution tá a fẹ́ máa lò, a máa jókòó, a máa forí papọ̀. Wọ́n á sọ pé kò sí wọn iṣẹ́ ogun ló fẹ́ fi pín ni.
Ìwọ́n náà ti ṣe yẹn.
Tẹ́rí tí pínpín yẹn bá wà so difficult, regional government yẹn is still the best.
Àwọn ìlú wo ni wọ́n ti wọ́n pín tí wọ́n ti jagun?
Ṣé àlò regional tẹ́lẹ̀? Ṣé àlò regional tẹ́lẹ̀? Ṣé wọn dàrú ni?
Regional government yẹn ó làwọn
My brother, ṣé wọn dá regional ẹrú ní ìgbà tá kọ́kọ́ ṣé wọn lò tẹ́lẹ̀ ni?
Nǹkan tó ṣẹlẹ̀ náà nìyẹn. Regional government still the best.
Ẹ wọ́n máa tún dàrú ni.
Tí yẹn bá ṣòro.
Ẹ wọ́n máa tún dàrú ni. Kí wàá lóde tẹ́ fi fẹ́ máa pòyì lójú kan? Nǹkan tẹ́ mọ́ kọ́ máa dàrú. Kí ló dé tẹ́ tó fẹ́ máa pòyì lójú kan tẹ́ fi ń bẹ̀rù?
Nǹkan tẹ́ mọ̀ kọ́ máa bàjẹ́.
Ẹ̀rù ìjà ń bẹ̀rù bàìbàì yìí ni.
Máa dàrú tí ò jẹ́ kí Nàìjíríà tò.
Wọ́n máa dàrú. Kí wàá là ń tó, kí là ń tọra fún?
Ìyá là ń sọ ibi tá à ń sọ náà nìyẹn.
Ọ̀dà alákọ̀ọ́kọ́ rú, ẹ tún sọ pé ká tún lọ ṣe ìwọ òmùgọ̀ nìyẹn náà.
Military government ló Military government ló dàrú gbà yẹn.
Ẹ jọ, ẹ ní sùúrù, ẹ má máa jẹ́ kó já sí wípé tí anything bá ṣẹlẹ̀, tá a bá ní any problem, the first solution tá a máa kọ́kọ́ máa devise ni pé ká lo violence. That's not the right approach at all. There are a lot of things that can be done.
My brother, ká lo violence àti kọ́kọ́ bá wọn sọ ní tùbínú bí ká ti campaign bá fẹ́ lọ.
Ṣe rí ẹ ìjà Ìjà kì í ṣe gbogbo nǹkan ní ìjà. Ìjà Yorùbá máa ń Yorùbá máa ń ṣe nǹkan pẹ̀lú ọpọlọ ni.
Ìjà mọ̀kọ́, ìjà ò lè solve problem o.
Ìjà ń solve? Kí ni ìjà ò lè solve? Ẹ máa tọra ilẹ̀ ìjà òní kò lè solve.
Yorùbá máa ń ṣe nǹkan pẹ̀lú ọpọlọ ni.
Ìgbà tí Amẹ́ríkà bẹ̀rẹ̀ sí pàwọn Iran ní ìgbà tó Iran wojú wọn, ṣé
Ẹ kàn
Ibi tá a ti ní
gbogbo ó máa yanjú?
Kì í ṣe gbogbo nǹkan
problem nìyẹn.
ẹ kàn ń
nìjà lè solve.
Ẹ̀yin kan bẹ̀rù, ó dàbẹ̀ yìí kan torí ẹ ti ní business sí Nàìjíríà, ń bẹ̀rù business yìí.
Alright, ẹ jẹ́ kí n fún yín ní example kan. Ẹ jẹ́ kí n fún yín ní example.
Kò tí kàn yín ni tó bá kàn yín, ẹ máa mọ kí ìjà lè solve ẹ̀. Àwọn èèyàn pa yín lójoojúmọ́, ẹni ìjà ò lè solve ẹ̀.
Ẹ ẹ jẹ́ kí n fún yín ní example kan.
Ẹ lè fara gbọ́ta bẹ́ẹ̀ ṣe wà yìí
Ṣe máa gbọ́ mi? Ṣe máa gbọ́ mi? Ṣe ẹ lọ wo nǹkan tó ṣẹlẹ̀ ní
Tani kò lè fọ? Ó dàbẹ̀ ẹ̀mọ́ tó ń bá yín sọ̀rọ̀.
Ẹ lè fara
Sudan?
Ṣe rò bí yíyan lásán ló ń bá yín sọ̀rọ̀ ní ẹ̀mọ́ ẹni tó ń bá yín sọ̀rọ̀.
gbọ́ta bẹ́ẹ̀ ṣe wà yìí náà.
Dáadáa dáadáa, of course, èmi kò sọ pé mo gbọ́n jù yín lọ.
Àwa ń jagun, ọmọ ológun làwa, àwọn ológun lèmi ṣóye
Ibo lẹ ti ń
Ẹ
yìí tẹ́ gbọ́ gbogbo iṣẹ́ ń pariwo tí
jagun?
irọ́
gbogbo yín sáfẹ́yìn
Ibo lẹ ti ń jagun? Ẹ máa
ẹ ní sùúrù.
yìí.
bọ̀ lé wá ja ogun.
Ok, àwọn South Sudan, àwọn
Ń pé wọn ò mọ wọn ò mọ kínní, wọn kó ilé ẹrú, wọn pa yín
Ibo lẹ ti ń ja ogun tẹ́ ẹ sọ pé
South Sudan.
lójoojúmọ́, ẹ̀dẹ̀ ẹ̀dẹ̀ káwọ́ gbé ẹ kọ́wọ́ gbénú.
ẹ lè fara ẹ̀yin lè fara gbọ́ta ni.
Ẹ ní sùúrù
Èmi ò lè fọwọ́ gbọ́tà
Àwọn
sà, ẹ ní
ogun tèmi ti rí
tó wà fara
sùúrù sà.
wo tí débẹ̀.
gbọ́ta yẹn, táwọn tó fara gbọ́ta yẹn, ṣé wọ́n ní méjì ni?
Ẹ lè fara gbọ́ta bẹ́ẹ̀ ṣe
Àwọn ọ̀dẹ lọ sórí
Wàhálà wàhálà pípé
wà yìí.
ọmọ kan ní Adex Adex ṣé ọmọ kan ní
àbí ẹ bá máa sọ lọ́rọ̀ báyìí mọ́ ẹ
Tó bá èèyàn tó bá ti tó bá ṣẹlẹ̀ lójú ẹ̀ kò ní sọ̀rọ̀ bí ẹ ṣe ń sọ̀rọ̀ yẹn.
ẹni tó bá nọpọlọ, sójà tó bá nọpọlọ kò ní fara gbọ́ta because ó mọ nǹkan tó ń ṣe lójú ogun ni. Ẹ má ṣe ọ̀lẹ kiri ilẹ̀, wọ́n ń pa yín lójoojúmọ́, wọ́n ń pa yín kiri, wọ́n ń pa yín lẹ́ńkùlé léyìí.
Èèyàn tó bá ti ṣẹlẹ̀ lójú ẹ̀, èèyàn tó bá ti ṣẹlẹ̀ lójú ẹ̀, gbogbo ètò ẹ̀ sọ yẹn
Ẹ má jà, ẹ má jà, ẹ má jà. Ìgbà wo ni máàkú yóò ní kú?
Ẹ bá mi tẹ fọ́ àbí fọ́ ẹ 111 àbí kí ni wọ́n máa ń tẹ̀?
rádaràda lẹ́kàn ń sọ lẹ́nu yẹn.
Ẹ wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n ti ń sọ̀rọ̀ fọ́, wọ́n ti sọ̀rọ̀ èbó.
Ìgbà wo ni máàkú yìí máàkú yóò ní kú?
Ẹ bá mi tẹ fọ́ one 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 àbí kí ni wọ́n máa ń tẹ̀ àbí four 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 ẹ dákun.
Ìgbà wo ni máàkú yóò ní kú? Wọ́n ní àwọn kan wọ́n ẹ jẹ́ bá ń bẹ̀rù ní kẹ́ máa bẹ̀rù o.
Gàngàn ìgbà tó ṣẹlẹ̀ ní Gàngàn nígbà yẹn tí Sunday Igboho, ìgbà táwọn boys yẹn rí ẹ̀fọ́sì
Àwa ti ready ṣé tó bá máa dìjà ló máa dìjà.
Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n ẹ̀ ló máa dìjà kó máa dìjà.
padà wá, ẹ wo bọ́n ṣe ṣe àwọn ọmọ Yorùbá níṣekúṣe. Àwọn tó dẹ̀ tì wọ́n tán tì wọ́n gbà yẹn, wọ́n lọ
No, àwọn ìmọ̀ kan ní àwọn ò bẹ̀rù ogun, àwọn ò bẹ̀rù ogun.
Ọmọ ẹni ẹni
Ṣóyè yín
defend wọn.
sọ ẹ jẹ́ kí Mr.
ẹ tẹ́ bá sì ń bẹ̀rù ogun tẹ́ fẹ́ ṣe party bóyá
Alex sọ̀rọ̀ kan tí wọ́n ń sọ yẹn.
Àwọn
ẹ̀dẹ̀ ti fọmọ Yíbò ni àbílẹ̀ fẹ́ fi fún
Ọlá ọlá
ìgangan gbà yẹn, àwọn
àbẹ̀mọ Fúlàní lẹ́fẹ́.
ọlá, ẹni sùúrù, ẹni sùúrù.
ẹni tó ẹni tó kú ẹni tó kú
Mr. Ades, ẹ bá wa sọ̀tàn ti Ìgbòho yẹn ní gàngán àbí kílẹ̀ pé bá wa sọ̀tàn yẹn.
ti Gangan yẹn, ìgbà tí wọ́n ń disturb wọn nígbà yẹn, tí olóyè Sunday Igboho lọ síbẹ̀ tó lọ padà gbìjà wọn, wọ́n padà sílé. Àwọn boys yẹn wọ́n rí enforce padà wá láwọn ọmọ Fúlàní yẹn. Ẹ wo iye bóyá àwọn ọmọ Yorùbá tán ṣe lọ́sẹ̀ tán ṣe níṣekúṣe ńgbà yẹn.
Tèmi Ṣèyí Mákindé ló máa àwọn èèyàn lọ́wọ́ dání tí ò jẹ́ tí ò jẹ́ káwọn èèyàn tí ò jẹ́ káwọn èèyàn lè gbìjà ara wọn.
Wọ́n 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 ṣe wọ́n lọ́sẹ̀ níṣekúṣe. Orí online náà ní gbogbo wa wà tá a bẹ̀rẹ̀ sí ní pariwo.
Mr Ades yóò ké ńgbà tí Ìgbòho lọ kọjú wọn, ṣé ìgbọràn ṣé ìgbọràn.
Tèmi Ṣèyí Mákindé ló máa àwọn èèyàn lọ́wọ́ dání tí ò jẹ́ káwọn èèyàn
Ẹni sùúrù, ẹni sùúrù, bẹ̀tì lẹ́ni
Online náà
lè gbìjà ara wọn.
bẹ̀tì ní èní.
everybody wà tán pariwo tán láwọn lè fara gbọ́ta yìí. Online náà ní ẹni títí ẹ ó ti wọ́n ti lọ, wọ́n ti lọ nìyẹn.
Ades, Ades, ní èní Ìgangan.
Ọ̀lẹ tó pa yín nìyẹn táwọn bàbá bàbá tí yóò bá jà fún yín, ẹrù
Ẹ máa bọ̀
Ọlá, ẹ jẹ́
bẹ́ẹ̀ máa wà ẹ máa rí ilẹ̀
lé, ẹ máa
kí n sọ̀rọ̀ náà.
Yorùbá
Ọlá, ẹ
bọ̀ lé, ẹ wá ẹ
lónìí.
fún mi ìṣẹ́jú kan.
wá fara gbọ́ta nílé.
Ọlá, ẹ fún mi ní ìṣẹ́jú kan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ọlá, ẹ fún mi ní ìṣẹ́jú kan. Mr. Ades, ní èní, Ìgàngán jẹ́ one of the most safest place in Yorùbá land for today. Ṣe pé àwọn ọmọ Ìgàngán máa wá sórí péjì mi? Sunday Igboho mini god wọn ni ní Gàngán for now.
Yes, dọ́là.
Because lẹ́yìn táwọn Fúlàní yẹn wá, àwọn náà tún collect. Ah, nísìnyí àwọn ọmọ Ìgàngán, ẹ lọ bèrè tí wọ́n take gàrí lọ́dọ̀ wọn, wọ́n ti ń lè gbìn nǹkan tí wọ́n fẹ́ gbìn sí oko wọn, ó ń lọ déédéé báyìí. Anywhere tó bá ti repel wọn, máa padà wá, wọ́n máa pààyàn. Àwọn náà dẹ̀ tún ní fi wọ́n sílẹ̀ lọ́rùn ẹnìkan náà. Àwọn ò lè pọ̀ tó wa.
Esma.
Wọn ò dẹ̀ lè mọlúwàjú wa lọ.
Kò possible.
Esma.
Tí Ìgbòho b
Ṣèbí tó padà wá ṣe nìyẹn tán deploy security lọ tíbẹ̀ fi safe lónìí. Táwọn
Ah, ṣé ń gbọ́rọ̀, ṣé ń gbọ́rọ̀, ṣé ń gbọ́rọ̀, ṣé ń gbọ́rọ̀?
Ẹ ń parọ́, onírọ́ ni yín, onírọ́ ni yín.
Níbo ni máì tí níbo ni máì tí wá náà inú oko wo ni máì tí ń sọ̀rọ̀ náà?
Àgbàlagbà tó ń
Ibo ni Ṣèyí Mákindé ti kó security lọ gẹ̀gẹ̀?
Àgbàlagbà tó ń parọ́, ṣó yẹ kágbàlagbà máa parọ́?
Bí sí kò security kan bẹ́ẹ̀.
Ẹ máa bó ṣe ń parọ́ bó
Ọkùnrin lẹ̀dẹ̀ pera yín o.
Àwọn ọmọ àwọn ọmọ ìlú, àwọn ọmọ ìlú tó jáwọn boys tó ti train àwọn
Sẹ́yìn ọkùnrin rè báyìí, ṣọ́kùnrin leléyìí.
Ẹ ọṣọ ẹ tẹ̀gbọ́n ní ṣọkùnrin lélẹ̀ ẹni tó ń bẹ̀rù ogun ẹ dẹ̀ pé lọ́kùnrin.
Àwọn ọmọ ìlú ló gbèjà ara wọn.
Kí ló ṣe?
Àwọn ọmọ ìlú ló gbèjà ara wọn.
Ẹ má máa parọ́, ẹ jẹ́ má máa parọ́, ẹ̀jẹ̀ ń gbowó
Àwọn ọmọ ìlú ló gbèjà ara wọn.
Àwọn ọmọ Àwọn ọmọ ìlú ló gbèjà ara wọn. Àwọn ọmọ ìlú kọ́ ló gbèjà ara wọn. Ẹ jẹ́ ẹ lọ wádìí. Àwọn ọmọ ìlú kọ́ ló gbèjà ara wọn.
Ṣé ń gbọ́, ṣé ń gbọ́rọ̀, ṣé ń gbọ́rọ̀?
Ṣèyí Mákindé lọ bẹ̀, ó lọ bẹ̀, ó kàn lọ campaign lásán ni, ó dẹ̀ kúrò bẹ́ẹ̀
Àwọn ọmọ ìlú ló gbèjà ara wọn.
Ó ti fẹ́ Fúlàní ni, ó ti fẹ́ Fúlàní tó bá ti fẹ́ Fúlàní bó ṣe máa ń gbàbọ̀dé nìyẹn.
láti gbà yẹn. Kò kó security kan síbẹ̀.
Ṣèyí Mákindé kàn lọ síbẹ̀ lọ sọ̀rọ̀ lásán ló dẹ̀ padà kúrò ńbẹ̀.
Ok.
So
Ó dẹ̀ padà síbẹ̀.
Mọ́mí Yorùbá wuyì, ṣé Ṣèyí Mákindé lọ síbẹ̀
àwọn ọmọ ìlú ló gbèjà ara wọn.
Ẹni tó ń sọ̀rọ̀ yìí kò ó lè má travel kúrò nílùú ẹ̀rí bó ṣe wà yẹn o.
àbí kò lọ síbẹ̀?
Ẹni tó ń sọ̀rọ̀ yìí tó ń sọ bẹ́ẹ̀ ni pé owó ṣojú òun.
Ṣèyí Mákindé lọ sí Ìgàngán àbí kò lọ síbẹ̀? Ṣèyí Mákindé lọ síbẹ̀ àbí kò lọ síbẹ̀?
Kí ló kí ni Ṣèyí Mákindé ṣe?
Ta ló kọ́kọ́ lọ síbẹ̀?
Ìgbà tó lọ síbẹ̀, kí ni ìwúlò ẹ̀? Ìgbà tó lọ síbẹ̀, kí ni ìwúlò ẹ̀?
Ṣé Ṣèyí Mákindé lọ síbẹ̀ àbí kò lọ síbẹ̀?
Ìgbà tó lọ síbẹ̀, kí ló lọ ṣe?
Ó tún lọ yẹ̀yẹ́ wọn bá ó lọ yẹ̀yẹ́ wọn bá bẹ̀ ní náà.
Kí ló ṣe?
Kódà
Ìgbésẹ̀ tó gbé, ẹ̀yìn ti wádìí ẹ̀ wò.
Ìgbésẹ̀ wo
ẹ kódà
Ìgbésẹ̀ wo ló gbé?
Ìgbésẹ̀ òṣì wo ló gbé?
ẹ máa gbọ́ látàgbà tí Ṣèyí Mákindé lọ síbẹ̀, látàgbà tó lọ síbẹ̀ lọ́tún wá padà wá pa àwọn lọ́pàá tó wá pààyàn lẹ́lẹ́kejì.
Ẹni tó lọ ń bẹ̀bẹ̀ tó lọ ń bẹ̀ wọn Sẹ́ríkì Fúlàní tó lọ yẹ̀yẹ́ wọn bá tiwa tó yẹ kó rí ìdúró lọ́wọ́ bá tiwa wà.
Ńgbà tó kú mẹ́ta tó wá padà wá pààyàn lẹ́lẹ́kejì tó padà wá.
Ẹ wò, ẹ má bá ẹni sọ̀rọ̀ mọ́ jáde.
Ìjọ tó kúrò bẹ́ẹ̀, ìjọ kejì wọ́n tún pààyàn.
Àwọn tó àwọn tó yẹ kí wọn ẹ
Kí ni bàbá yìí sọ?
Ìyá àgbàlagbà
wọ́n sọ pé Ṣèyí Mákindé.
Ẹ̀jẹ̀ jáwọ́ nǹkan tẹ̀ sọ rárá àdá.
Ìyá àgbàlagbà tí wọ́n bá sùn, ìyá àgbàlagbà tí wọ́n bá sùn tí wọ́n tí wọ́n pa nípa yẹ̀yẹ́ yẹn.
Ẹni tó ń àgbàlagbà ẹni ọkùnrin tó ń bẹ̀rù ogun, ọkùnrin tó ń bẹ̀rù ogun.
Ṣé Ṣèyí Mákindé ti máwọn tó pa?
Ìyá tí wọ́n bá sùn last week, kí ni Ṣèyí Mákindé ṣe? Àbí last last year, last month?
Ẹ ìyá àgbàlagbà tí wọ́n pa, ìyá 80 something tí wọ́n ò lè jà fún, ṣé kí ni Ṣèyí Mákindé ṣe?
Seventy eight tí wọ́n bá sùn tó pa, kí ni Ṣèyí Mákindé ṣe?
Tí wọ́n pa, kí ni Ṣèyí ṣe sí? Torí ẹ̀ ń sọ̀rọ̀ ní ìsìn pé Ṣèyí Mákindé ṣe ọmọ
Nǹkan tí mo sọ náà nìyẹn pé àwọn
Tẹ́ẹ̀bà tó wá tẹ́ẹ̀bà tó wá fẹ́ gbọ́ àwọn
afágbádá pọ̀ yín náà
Gọ́fìnà ní agbára àti secure state pẹ̀lú resources tó wà
family ìyá yẹn, ọlọ́pàá ti wá kó wọn lọ sí Àbújá. Wọ́n ṣẹ̀ release
Ọ̀lẹ
lọ́wọ́ àwọn
wọn lánàá ni.
ni yín, kẹ́kọ̀ọ́ bó ṣe ń ṣe yín lọ jàre.
gọ́fìnà yẹn.
Ṣọ́kùnrin lélẹ̀?
Ọ̀lẹ ni jàre, ọ̀lẹ ni àwọn tí wọ́n fẹ́ jagun nìyẹn.
Ẹ̀yin ọkùnrin tẹ̀lé dáàbò bo obìnrin.
Ṣé tó bá ti fẹ́ Fúlàní wọn fẹ́ kú.
Àwọn arógo
Àwọn
Ṣọ́kùnrin làwọn eléyìí.
báyìí.
ọ̀lẹ ó sọ pé èèyàn kan lè fara gbọ̀bọ, ó ń bá sójà sọ̀rọ̀ pé sójà ò lè fara gbàbọ.
Àwọn arógo báyìí.
Ó wà lábẹ́ ìyàwó ẹ̀, ó ń pariwo ń bẹ̀ yẹn.
Arógo.
Má jáde síta kó lọ defend the family ẹ̀, ó ń pariwo ń bẹ̀.
Mr.
Níbo lẹ̀yin wà?
Ades, ẹ ti wọ one chance lẹ́nìí.
Ẹ máa bọ̀ ká jọ lọ.
Mr. Mr.
Ẹ máa ọkùnrin bó ṣe ń sọ̀rọ̀, ọkùnrin ó dẹ̀ péré lọ́kùnrin, ó ń sọ̀rọ̀
Ades, ẹ ti wọ one chance.
Ohun tí ohun tí brọ́dà
ẹ kìíní kan ẹ máa pa wá.
Ẹnu ò ṣe ẹnu ò ṣe ẹnu ò ṣe ẹnu kọ́nà fi ń ṣe.
yẹn sọ ó kù díẹ̀ káàtó. Ṣé ẹ gbọ́ ohun tí brọ́dà yẹn sọ? Ó kù díẹ̀ káàtó.
Mr.
Ṣé wọn ò ti máa pa wá
Information lọ.
Ades, ẹ mọ
ni? Ṣé wọ́n ti ń pa wá already? Àbí
Ṣé kó máa pa wá lọ ni?
Ẹnu
Tó bá yin bájà lẹ́gbẹ̀ẹ́ ilé yìí báyìí, ó máa lọ sá sábẹ́ bẹ́ẹ̀dì ni.
Ọlọ́run ní jẹ́ kán pa wá, wọn ní pa wá.
Ó wọ́n ń parọ́ pé èèyàn kan ò lè èèyàn kan ò lè
àwọn
Kí ni
Àní pa
tó pa
wọ́n ní
Pa
èèyàn
yẹn
wá already.
gbọ́ pa.
Ṣé àwọn tí wọ́n pa yẹn, ṣé àwọn yẹn ni? Ṣé àwọn yẹn àwọn yẹn náà
Mo kí gbogbo ilé Yorùbá wù.
Kò yé mi o.
dẹ́ṣẹ̀?
Ó dà, ẹ jẹ́ kí ẹ jẹ́
Àwọn tí wọ́n pa yẹn, àwọn yẹn
Ó mọ tó pa ní ó mọ àwọn tó pa ní Kwara State níjó ní ìsìn.
kí ọba lọ́la tó bá wa dá sí. Ọba lọ́la, ó yẹ ilé ẹ̀ dá sí. Ọba lọ́la, ẹ̀ dá sí.
Mo ti Mo ti ń pè yín lórí WhatsApp, ó dà pé ti pa fóònù yín.
Wọ́n tó pa Kwara State níjó ní
Mo ti
Ẹ̀rí
ìsìn.
pa fóònù mi.
máa tó ń sọ̀rọ̀ yẹn, tẹ́ bá lọ wádìí máa yẹn dáadáa, àwọn tíyàwó wọn máa ní kán shut up ńlé tán ní lè sọ̀rọ̀ ni.
Ẹ ẹ ẹ ẹ mọ̀ pé ẹ mọ̀ pé àgbà lórí péjì Yorùbá wù.
Ẹni sùúrù, ẹjẹ́ sọ̀rọ̀ tèmi ya Yorùbá wuyì òkè mo sọ̀rì.
No, no, nígbà mi náà ẹ má yẹ ká búra wa.
Yorùbá
Ṣé rí
Ẹ má yẹ ká
wì kọ̀nfàmù ni
ẹni sùúrù, ẹni
búra wa.
jàre, kọ̀nfàmù ni jàre.
sùúrù.
I will not take that. I will not take that.
Yorùbá wì kọ̀nfàmù ni jàre.
Ok, mo withdraw ẹ. Yorùbá wuyì, ṣe rí, mo máa ń sọ kankan fún yín lórí program yìí all the time.
Okay.
In tó lè mú wa ká wà òkè nílùú yẹn ni pé àwọn youth máa dìde, wọ́n á bẹ̀rẹ̀ látòrí àwọn tó ń jẹ́ ọlọ́ba lọ́ba yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, ṣé ń gbọ́ mi, ojútùú máa wà. Ìgbà ni pínpín wa máa yá.
Ẹ má sọ
Kò sí bá a ṣe fẹ́ ṣe é tá a máa pín láì jẹ́ pé ah, pípa kọ́, kò ń ṣe
ẹ bá yẹ ká pa àwọn bàbá wa o.
Àwọn kan náà gbàbọ̀dé fún wa.
pípa. Gbogbo àwọn lọ́balọ́ba yẹn tó ń jẹ́ káwọn youth dìde yẹn, tó bá bẹ̀rẹ̀ sí ní mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan, tó ń dè wọ́n, tó ń fi wọ́n
Àwọn náà gbàbọ̀dé.
Ah.
Mr. Ades ti bẹ̀bẹ̀ ọ̀nà ẹ má tèmi wọnú túbú o.
Ẹ má ti ẹ jọ̀ọ́ o.
Àwọn èèyàn ti yarí, wèrè la fi ń wo wèrè.
Inú tí búbò kí mo fẹ́ lọ sí ilẹ̀ ìran mi ò débẹ̀ rí náà.
Ẹ wá àwọn èèyàn tá pa Ẹni tí ò bá ní ojú àánú, ẹni tí ò bá mọ nǹkan tó bá ṣẹ́kù lókù ní ọ̀rọ̀ nǹkan wa pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀, ẹ bọ́ ṣe pa wọ́n ní Kwara State níjó ní kí ló dé? Ṣé ìṣe
Èèyàn 170, 177 tí wọ́n kó wọgbó, wọn tí release wọn o.
Tẹ́ran ni ẹ nà Ẹ tún wọ àwọn tó tún wá ń pa káàkiri kérékéré ọ̀nà along the road express, ọ̀nà káàkiri káàkiri, ọ̀nà white, ẹ wò bó ṣe ṣẹlẹ̀.
Alẹ́ yìí, alẹ́ yìí wọ́n ti kóyàn ní Ìbàdàn. Alẹ́ yìí wọ́n ti wọ̀ Ìbàdàn lálẹ́ yìí.
Wọ́n ti kó yàn Ìbàdàn báyìí, wọ́n ti kó yàn Ìbàdàn báyìí.
Èmi gan rí kan ní, èmi náà rí kan ní online sí ní Kogi ni, odidi bíi bọ́ọ̀sì méjì ni wọ́n kó wọnú gbó.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n, ẹ wá ní ká máa bọ́rù ọ̀yàn ẹgbẹ́ pọ̀, ẹ wá ní ká máa bọ́rù ọ̀yàn ṣe wọ́n Nàìjíríà pọ̀.
Ẹ wá wo nǹkan o, kíní kan ni ò kàn yé mi o.
Mr.
Esma, kíní kan ni ò kàn yé mi, ibi táwọn people yìí ti ń wá, because tẹ bá rí ọṣẹ́ táwọn Nàìjíríà mi ń ṣe wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, alẹ́ àná báyìí, ìpakúpa náà pa wọ́n, wọ́n pa wọ́n tó jẹ́ pé about bí 60 something orí Nàìjíríà àmì náà rè wọ́n rè ní bullet.
75, 75 ni wọ́n pa.
Ẹ̀hẹ́n, ẹ wá ní ká máa bọ́rù ọ̀yàn ká máa gbé ìlú kan náà pọ̀, ẹ wá ní ká máa gbé ìlú kan náà pọ̀.
Kò ẹ ní sùúrù, Mr. Ọláọmọ, ẹ jọ̀ọ́, Mr. Ọláọmọ, bẹ́ẹ̀ ibi tán ti ń, that's why bọ́n ṣe ń ṣe wọ́n lọ́sẹ̀ yẹn, ibi tán ti ń wá yẹn gangan ni ò yé mi.
Ṣé ẹ rí
Mr. Ades, a ti sọ fún yín pé
Mr. Ades,
ìyá wa, ẹ rí.
Ẹ ti wo fídíò ẹ Sùfàyò rí, àwọn tó máa ń pè ní Sùfàyò, the more tẹ́ ń pa tàbá wọ́n ní tàbá pẹ̀yọ̀ kan ní 10 máa wá. Ṣebí àwọn gómìnà wọn ní north sọ bẹ́ẹ̀.
Tẹ́ rí ìyá wa Yorùbá wuyì, ẹjọ́ má bínú.
Gómìnà sọ pé tàbá pẹ̀yọ̀ kan, èèyàn 10 máa jáde.
Ṣe security tó fẹ́ wáyé yìí, security tó fẹ́ wáyé gangan la ní Dubai ní sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá báyìí, yàtọ̀ fún tàwọn army wọ́n ṣe nínú igbó.
Ọ̀tẹ́.
Tí ẹ̀ ń gbọ́?
À ń gbọ́ yín.
Yàtọ̀ fún tàwọn army ń sìn tí wọ́n ṣe nínú igbó, yàtọ̀ fún tàwọn ọlọ́pàá inú ìgboro, ṣe rí security tó fẹ́ wáyé báyìí ni à ń gbà mú kọ́nà ọ̀rọ̀ alójú ní kò tètè ṣe a nídìí ẹ o, kì í ṣeré o.
Ẹ wá ní pé olóyè máa support APC, wọ́n fẹ́ gbé security lọ́wọ́ kó bá gbogbo ilẹ̀ Yorùbá.
A nídìí ẹ báyìí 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 a nídìí security fúnra wa tí ó lọ mọ yí káàkiri ogbó.
Ẹ̀yin wèrè kan wá sọ pé ó ń support APC. Tí kò bá support APC, báwo ló ṣe fẹ́ rí security yẹn gbà tó máa fi dáàbò bò yìí?
Ṣe rí ìgbà tí bàbá ṣe rí inú mi dùn
Ṣé mo pọpọ lọ́ fi ń ṣe nǹkan?
Ẹ bẹ́ẹ̀ ni, ṣe rí inú mi ń dùn sí pé pẹ̀lú pé ẹ wo àwọn tí wọ́n ń wálé bàbá sìn, ẹ wo àwọn oríṣiríṣi set káàsì ẹ̀ bá ẹ wo àwọn Àgbẹ̀kọ̀yà, ẹ wo oríṣiríṣi wọn tí wọ́n bá pẹ̀lú àwọn ẹ̀dọ́ tó bá mú wọn ní set by set lóríkìríkì gbogbo state káàkiri, tó bá fún wọn ní bọ́ọ̀sì tó mọ̀ fi rìn, tó fún wọn ní irinṣẹ́ táwọn tó bá fi ti wà látàláì nílẹ̀ Yorùbá, àmọ̀ sun táwọn fọ̀ ni.
Mr. Ades la máa kọ́kọ́ gbé, Mr.
Ọ̀nà
Ades la máa kọ́kọ́ gbé.
Àwọn adarí tó gbé ṣé Mr.
Ẹfẹ̀gbọ́n yẹn lẹ́jà, ẹfẹ̀gbọ́n yẹn lẹ́jà ni ẹ̀gbọ́n mọ̀.
Ades gbẹ̀yàwó ṣé Mr. Ades gbẹ̀yàwó yín ni?
Tó mo sẹ̀yìn tẹ́lẹ̀ ni abẹ́ mọ̀ mí tẹ́lẹ̀ ni, kí ló dé, kí ló lè tó bẹ́ẹ̀?
Ẹjọ́ lẹ́lẹ́. Ẹ bá ń ṣeré ni ẹ̀gbọ́n, ẹ bá ń ṣeré ni ọ̀la ìjọ.
Mr. Ades gbẹ ṣé wọ́n gba
Ẹ dáríjì wọn o.
Ẹ má gbé mi o,
girlfriend yín ni àbí kí ni wàhálà?
Ẹ mo ti mọ̀ yín lálẹ́ yìí ni, mo ti mọ̀ yín lálẹ́ yìí ni.
Ẹ dáríjì wọn, ẹ jọ̀ọ́.
Ẹ dákun, ọmọ yín náà ní mí, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Ẹ wo ẹ gbogbo lé ẹjọ́, ẹ má bínú, ẹ
Mr.
Ẹ wá sọ pé wọ́n pa wá lójoojúmọ́
Ades
àtẹ̀yìntẹ́ jẹ́ àgbàlagbà, àtẹ̀jẹ́ brọ́dà wa, àtẹ̀jẹ́ jẹ́ àǹtí wa, ẹ jọ ẹ jẹ́
lójoojúmọ́, àwọn ń gbébọn wá pa wá, ẹ wá sọ fún wa ká má jà padà.
Ọlọ́run
Ẹ wò, tó bá
kí
ẹja gbọ́dọ̀ jàre.
jẹ́ pé tó bá jẹ́ pé bí wọ́n ṣe ń gbé àwọn èèyàn yẹn, pé gbogbo aráàlú wá pọ̀ rẹpẹtẹ, wọ́n lọ sí government house ní tí wọn ò jẹ́ káwọn governors wọlé ni wọ́n á rí nǹkan ṣe rí nǹkan tó túbọ̀ ṣẹlẹ̀ ni pé
ẹ jọ ẹ jẹ́ kí á check ẹ.
God bless you.
Ah, security ẹ bá lọ wọ́ọ̀kì, ó mọ̀ máa dá o.
God bless you, yàwá Ìdòwú.
Ẹ má bínú, tí àwọn nǹkan yẹn bá ti ṣẹlẹ̀, gbogbo wa kàn máa ń wọnú yàrá wa lọ ní tá à kì jọ à ní solidarity fúnra wa. Ó pẹ̀lú tó bá ṣe ń pé tó bá kó àwọn èèyàn, tí àwọn èèyàn jáde, tí kì í ṣe èèyàn, tí kì í ṣe èèyàn 50, tí kì í ṣe èèyàn 100, tí kì í ṣe 1,000, tí kì í ṣe 3,000, tá a pọ̀, tá a bá jáde sí government house pé àwọn tí wọ́n gbé, wọ́n gbọ́dọ̀ lọ release wọn, wọ́n gbọ́dọ̀ lọ rí térò pọ̀ bọ̀, nítorí pé tó bá ti ṣẹlẹ̀, a máa ń dákẹ́, kò jẹ́ káwọn governor, ó jẹ́ káwọn governor yẹn máa ṣe nǹkan tó wù wọ́n. Wọn ò lè pa gbogbo wa. Mo mọ ẹlòmíì máa sọ pé yẹn ìwọ ò dẹ̀ bọ́ síta ṣẹ́rí nígbà míì. Ẹ má máa jẹ́ ká máa ronú bẹ́ẹ̀ yẹn. Ẹni tó bá wà nílẹ̀, òun la máa lò nígbà téèyàn bá wà nílẹ̀. Ẹlòmíì tí ò sí nílé, kò sí nǹkan tó lè ṣe, but a ó tún sí àwọn ọ̀nà míì tó yẹ pé a lè máa gbé gbà. So ẹni tó àwọn tó bá wà nílé òkè, ẹwò gbà tí kinní fi dún ní Bódìjà lọ́jọ́ sí, mo mọ èèyàn méjì tó kú. Ṣé rí nǹkan tó dùn mí jù tí mo fi mọ̀ pé kinní yẹn ti bà wá jẹ́ jù ni pé èèyàn méjì tí mo mọ̀ tó kú, àwọn tó ń gbé tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn tí wọ́n mọ̀ wọ́n, ọjọ́ kejì everybody ń ṣe bẹ́ẹ̀ ni pé kò tí nǹkan tó ṣẹlẹ̀ ni wọ́n ti tún lọ sí ọjà wọn.
Àwọn tí lọ nìyẹn.
Mr.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn, ìwà yẹn ìwà yẹn ó bù wá kù.
Ades, obìnrin ló ń sọ̀rọ̀ bí akíkanjú yìí o, ṣe ń gbọ́, Mr. Ades? Obìnrin ló ń sọ̀rọ̀ bí akíkanjú yìí o. Tẹ́yìn sọ pé
Alẹ́ yìí
Kinní yẹn ti bù wá
má jáde.
alẹ́ yìí a máa baptize Mr. Ades lálẹ́ yìí.
Ṣe rí kinní yẹn bù wá kù.
À ń gbọ́ yìí, ìyá wa.
Ó bù wá kù gan, ó bù wá kù gan. Nígbà míì téèyàn bá ti bẹ̀rù jù, téèyàn bá ti bẹ̀rù jù nígbà míì, kò sí nǹkan tí ò ní máa ṣe èèyàn.
Àwọn ọmọ jáde. Ó ń dà wá Yorùbá láàmú gan-an.
Ó yẹ ká lè máa sọ̀rọ̀. Ṣe rí, kò ń ṣe pé téèyàn bá ti sọ̀rọ̀ náà ló máa pààyàn síbẹ̀.
Mo máa ń sọ ní gbogbo ìgbà, kó ṣe pé bóyá mo máa ń ṣe ní àhesọ. Mo kó àwọn ọmọ mi lọlé ní 2019 tí kì bá ń ṣe COVID ni. Mo kó wọn lọlé, àlò bí ọdún 3. Ó ní ṣe rí nígbà míì àwọn èèyàn máa fẹ́ rẹ ẹ̀ǹjẹ̀, ṣùgbọ́n tẹ bá dìde, tẹ bá sọ pé irọ́sẹ́, wọn ò lè èrò pọ̀ bẹ́ẹ̀, wọn ò ní sáré pààyàn bẹ́ẹ̀ yẹn, bọ̀ tí wọ́n ti fi ojo yẹn, wọ́n ti fi sí wa ní ọkàn, à ń fẹ́ sọ̀rọ̀ mọ́. Ìṣòro wa nìyẹn. Bí wọ́n ṣe jí àwọn èèyàn kó yẹn, tí àwọn aráàlú bá jáde, almost 500,000, 500, bí almost a million, tá a bá jáde síta, tá a bọ́ sí ẹnu government house pé sẹ́ wọ́n gbọ́dọ̀ lọ gbà wọ́n síta, wọn ò ní ní choice. Àpọ̀jù wọn lọ náà, àpọ̀jù wọn lọ. But a kì í fẹ́ jà fúnra wa, a kì í fẹ́, a kì í fẹ́ wà ní ìrẹ́pọ̀ pé àwọn tí wọ́n jí gbé yẹn, a gbọ́dọ̀ wà bá ṣe máa gbà wọ́n.
Kò sẹ́ni tó fẹ́ jáde, wọn ò fẹ́ jáde. Wọ́n wà lábẹ́ òrùlé wọn
Ṣé rí, tó bá sọ pé nǹkan ṣẹlẹ̀ ní school nísìnyí, oníkálukú máa ní, "À, mo dúpẹ́ o, kò kí ń ṣe mí o, àfilé mi àti ìdílé mi o." Èyí kò ní kò yẹ kó rí bẹ́ẹ̀. Ah, ìwà yẹn ó bù wá. Àwọn bàbá wa ò kí ń hùwà bẹ́ẹ̀ yẹn, àwa la wá ń hùwà bẹ́ẹ̀ nísìn. Ó yẹ ká máa dìde fúnra wa ni, ká pọ̀ sí government house sẹ́ pé sẹ́ tó bá ti wá wọn jáde, ẹ̀ lè kò sí, wọn ò lè máa yìnbọn. Fóònù ti wà, everybody máa bẹ̀rẹ̀ sí ń record, everybody máa lọ live. Ok, wọ́n gbéyàn níbí, ẹ wo bí wọ́n ṣe pa màmá yẹn ní Ọ̀yọ́ State yẹn, kí àwọn èrò pọ̀ gan, bí 10,000 èèyàn kan sọ pé a gbọ́dọ̀ wá justice fún ìyá àgbàlagbà yìí, màmá àgbàlagbà yóò gbọ́dọ̀ kú bẹ́ẹ̀ yẹn.
Yorùbá.
At least government ò ní ní choice, but a kì í sọ nǹkan kan tí wọ́n máa wò pé wọ́n máa ti dákẹ́, wọ́n máa ti pariwo, wọ́n máa dákẹ́. Ẹ má máa jẹ́ ká máa dákẹ́ tó bá ti ṣe ìkà fúnra wa mọ́. Ara gbogbo wọn yẹ ká jọ wà nìkan náà ni. Tó bá pa èèyàn kan, ká believe pé gbogbo wa ni wọ́n pa. But tá a bá ti ń sọ pé, "Ah, mo dúpẹ́ o, kò kàn mí," wọ́n máa ṣì wá mú yín nínú ilé o, wọ́n sì máa wá. Kò sí nǹkan tá a fẹ́ ṣe sí. Wọ́n ti rí pé ẹ̀rù yẹn òun ló jẹ́ káwọn yẹn fi ń ṣe nǹkan tí wọ́n ń ṣe yẹn. Ẹ̀rù yẹn ti pọ̀ jù. Ẹ wo boy kan wọ́n máa ń pè ní Wode Maya, ó máa ń lọ sí African countries, ó wá lọ sí Burkina Faso. Nǹkan tí mo fi mọ̀ pé tá bá jọ ṣe papọ̀, ó máa lè rọrùn fún wa. Àwọn ọmọ Burkina Faso, wọ́n máa ń sùn síta ni láti ṣọ́ president wọn. That is how intentional they are. Ìta ló máa ń sùn.
Èmi náà wò ó.
Ṣe báyìí náà rí kó má dàbẹ̀ nípa sọ̀dún ni mò ń sọ.
Mo wo fídíò náà.
Wọ́n máa sùn síta ni. That is what we are saying.
Ah, they don't get paid.
Solidarity for one another. Àwọn ò ní solidarity yẹn. Wọ́n ti fẹ̀sìn báyé wa jẹ́. A máa sọ pé, "Ah, lórúkọ Jésù o, ẹni tó bá dẹ̀ ń ṣe mùsùlùmí ni o, láéláé láéláé kò ní kàn mí." Ó máa kàn wá. Ẹ má jẹ́ ká tanra wa. Ó máa kàn wá. Gbogbo eléyìí tá à ń sọ pé kò kàn mí, kò, ó máa kàn wá. That is what we don't understand. Tó bá ti mú àwọn tó wà ní oko tán, wọ́n ń bọ̀ wá sọ́dọ̀ àwa tá wà nígboro. Wọ́n dẹ̀ ti mọ̀ pé tí wọ́n bá ń jà nílé kejì, ilé kẹta máa tilẹ̀kùn mọ́rí ni. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Wọ́n á ní kí ló kàn, wọ́n á ní kí ló kàn ẹ́ bẹ́ẹ̀.
Ṣèbí nítorí ẹ̀ ní Babangida fi pè wá ní coward. Ṣèbí nítorí ẹ̀ ní Babangida fi lanu tó fi pè wá ní coward.
Bẹ́ẹ̀ni, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ wo ìgbà EndSARS yẹn, wọ́n sọ fún wa ní church ńgbà yẹn pé, à, ẹ má jáde o, ẹ má ṣe gbà. Mo wá béèrè pé okay, àwọn ọmọ tí wọ́n ń jáde, ṣé kì í ṣe ìyá kan ló bí wọn ni? Ẹ lè imagine now, tó bá ṣe pé àwọn ọmọ yẹn ja ìjà yẹn, tí gbogbo nǹkan ṣe dáadáa ní, everybody ló máa enjoy ẹ̀. Why tó ṣe jẹ́ pé à kì í wà in solidarity?
Ọlọ́run.
Ọjọ́ yẹn mo jáde, mo ṣe lọ ra nǹkan ní Bódìjà, mo rá àwọn boys yẹn, wọ́n dá mi dúró, mo fún wọn lówó kan fi ra mi, mo ṣe gbá, wọ́n dẹ̀ àmọ́ wọ́n dẹ̀ jẹ́ kí n kọjá, wọn ò kò sí nǹkan tán fi ṣe mí. Bọ́ ẹlòmíì ò ní jáde, ẹlòmíì dẹ̀ máa ó máa wà nínú ilé tó yẹ kó á ti lójoojù á ti lójú tá bá kò dẹ̀ tí bá ṣe fẹ́ ṣe wọ́n máa pàpà pa wá náà ni.
Ojo ẹ ṣe ẹ ṣe ojú ẹ pọ̀. Ojú ẹ pọ̀. Ó kó bá wa gan gan.
Ẹlòmíì ò kì í fẹ́ gbá wọn ò ní pa mí o. Ẹ má máa jẹ́ ká máa sọ bẹ́ẹ̀ yẹn mọ́.
Mr. Ade ṣe ń gbọ́?
Ẹ má máa jẹ́ ká máa sọ bẹ́ẹ̀ yẹn, kò ń ṣọ̀rọ̀ ẹnu.
Ó dàbí pé Mr. Ades gba girlfriend yìí rí.
Ah, ẹ wo, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká ṣe bó ṣe yẹ ká ṣe o.
No, wọ́n ní ká máa bọ̀ lé ká bọ̀ wọn jagun ni.
Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò kí ń ṣọ̀rọ̀ ẹ jẹ́ ká ṣe sùúrù. Ṣé ráwọn ìjọba tẹ̀ ń wò yìí, wọn ready ṣé rí ẹ, wọ́n fẹ́ ṣe regional kìíní, wọn ò ní ṣe nǹkan kan. Even state police yìí, wọ́n kàn fi yẹn tù wá lójú ni. Kò sí nǹkan tó máa ṣe sí. Ẹ má jẹ́ ká tanra wa, ẹ má jẹ́ ká purọ́, ẹ má jẹ́ ká purọ́ fúnra wa.
Ẹ wo ẹ ẹ ẹ ah wàláì Ọlọ́run.
Wọ́n kàn máa sọ yẹn ni. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ state police ni? Wọ́n ṣẹ̀ṣẹ̀ má bá ìwà nà bọ̀, ṣé wọ́n ṣe ni? It's almost 4 years wọn ò ṣe nǹkan kan.
Gbogbo yẹn ò lè happen. Ó lè kò lè possible, gbogbo yẹn kò lè ṣeé ṣe.
Nǹkan tẹ́mi kàn rò pé ká ṣe ni pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé kò ń ṣorí ìlà láti máa sọ. Hopefully a máa wà intentional. Mo dẹ̀ tún máa sọ fún àwọn èèyàn nílé, tẹ́ bá ti mú àwọn ará bí, ẹ yé máa record wọn. Ee, ará àwọn kan níbì kan, kò necessary kẹ́ máa record wọn. Tẹ́ ẹ bá ti mú wọn, ẹ ṣe wọ́n bọ́ ṣe ń ṣojú, ẹ gbójú ńlẹ̀.
Pa wọ́n dànù.
Tẹ́ bá ti mú wọn, ẹ ṣe wọ́n bọ́ ṣe ń ṣojú, kẹ́ kò ní ìdí recording kankan.
Kọ́ ṣe bẹ́ẹ̀ ni. Ojú kẹ́líbọ̀dì clear. Yes. Ẹ ṣe ìyá ẹ̀.
Tó bá rí pé èèyàn bíi 10 wá, èèyàn mẹ́ta ò padà, ó tún ẹlòmíì tún wá, àwọn kan padà, àwọn náà máa wò pé àwọn arábíì ti gbọ́n. Ṣùgbọ́n ẹ máa gbé fóònù ní, tẹ́ bá ti tún mú wọn, ẹ tún kó wọn fọ́lọ́pàá. Bí ìgbà tó rí wa ò pé nìyẹn, bí ìgbà tó rí wa ò pé ní orin tí ọkùnrin yẹn kọ nígbà tí everybody fi ń bu Orin yẹn ó ṣẹ̀ṣẹ̀ wá ní mí sí ni pé wèrè la fi ń wo wèrè lóòótọ́.
Àwọn dẹ̀ wọlé tí wàá wá pa á mọ́lé.
Wèrè la fi ń wo wèrè. Tó bá máa wo wèrè, òun gan gbọ́dọ̀ san ojú. Inú ẹ̀ ò dùn pé ó na wèrè yẹn, ṣùgbọ́n ó ní àwọn ìgbà kan tó jẹ́ ó gbọ́dọ̀ ọ̀nà kára ẹ̀ wálẹ̀.
Gbé wọn tún ṣe fídíò, wọn tún máa fi gbogbo yín pé kẹ́ mówó wá.
Wọ́n Wọ́n ti wá kún ọ̀la, wọ́n ti kún ọ̀la rẹpẹtẹ báyìí.
So ẹ jẹ́ ká ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Wọ́n ń pa wá o, ẹ má jẹ́ ká tanra wa o.
Ọlọ́run kó wa.
Wọ́n ń pa wá gan, wọ́n dẹ̀ mọ nǹkan tí wọ́n ń ṣe. Ah, ah, ẹ wo bó ṣe wà nísìn, Mufti ó mú àwọn ọmọ kan jáde, ó kó aṣọ sí wọn lọ́rùn, ó ní Islamic, Yorùbá Islamic kìíní. Everybody dẹ̀ dákẹ́, kò dẹ̀ sí kankan nínú wa tó sọ̀rọ̀. Nobody say, ìjọba gan ò dẹ̀ sọ̀rọ̀.
Láfta láfta gun láfta gun mi mufti ló kù Mufti ilẹ̀ Yorùbá, Boko Haram ilẹ̀ Yorùbá nìyẹn.
Ó yẹ kí ẹ̀gbọ́n lè sọ fún wa pé àwọn yẹn wọn rán wa níṣẹ́. Wọ́n ní tíjọba kọ́kọ́ dín pẹ̀lú ilé.
Ọlọ́run bá wa mú agbára Ọlọ́run.
Àṣẹ.
Ah, so
Àṣẹ.
Ọlọ́run bá wa mú.
No, láìpẹ́ yìí ni ọ̀rọ̀ mufti ò lè ju 2 months lọ tó máa fi réènì tó máa fi wọlé padà.
a máa
Olórí burúkú.
Ọlọ́run máa bá wa mú sẹ́mi.
Ṣẹ́jọ́ ẹ̀ wá ni tí kò bá ṣe olúwo tó fún ní ayé tó fún láyé jẹ.
Ọlọ́run mú mufti òun ní Boko Haram ilẹ̀ Yorùbá rí Yorùbá.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn?
Boko Haram ó ní.
Ṣe rántí pé ọmọ kan báyìí náà tí wọ́n ní wọ́n pa lóṣogbo, ọmọ kan báyìí tí wọ́n pa lóṣogbo sínú mosque tí wọ́n ń fomi ń fọ ẹ̀jẹ̀, kí ló ń ṣe sí? Kò sí nǹkan kan tó ń ṣe sí. Èmi
Ẹ nọjímù.
Ṣe rí bẹ́ẹ̀ yẹn? Èmi
Ẹ
Wọ́n pa ọmọ yẹn gbé.
Wọ́n pa ọmọ yẹn gbé. Tó bá jẹ́ pé ibi tí orí àwa Yorùbá ti pé ni mò ń sọ ni mi ò, tó bá ń pé ibi tó rí wa ti pé, mọ́ṣáláṣí, ó yẹ kán ti jó mọ́ṣáláṣí yẹn lulẹ̀, torí ọmọ ẹyọ kan yẹn, ó yẹ kán ti jó mọ́ṣáláṣí yẹn. Tó bá tiẹ̀ màmá màmá tí wọ́n pa tọ́jọ́ tí tí wọ́n bá sùn yẹn, ó yẹ kí bíi Fúlàní bíi
Miss Ìdòwú, ebi ti pa àwọn èèyàn ni wọ́n ti febi pa àwọn èèyàn ni àwọn èèyàn ò rórí mọ́.
Wọ́n ti
10 kó bá màmá yẹn sùn, kó pa Fúlàní bíi 10 pé o ò lè pa ìyá wa, irú ìyá àgbàlagbà. Òkè, a lè safeguard ọmọ kékeré, a tún lè safeguard àwọn arúgbó, a lè safeguard olóyún.
Arúgbó.
Bó irú ìlú wo wá nìyẹn? Irú ìlú wo gangan nìyẹn?
Kí ló kí ló kí ló ń jẹ́ kí ara ẹ le sí ìyá arúgbó, ìyá 78 years?
Ẹkún lójoojú.
Kí ló le lára ẹ?
Ìyá seventy eight years.
Ṣẹ́rí tó bá ń ké Fúlàní ni wọ́n ṣe orúkọ yẹn fún ni, ẹ mọye Yorùbá tí wọ́n máa ti
Ẹni tó bá mọ̀ ẹni tó bá mọ̀ lóṣù.
Tó bá jẹ́ pé Fúlàní ni nísìn àwọn bẹ́ẹ̀ ni wọn ò ní, tó bá jẹ́ pé Fúlàní ni wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn fún ni, wọn ò ní gbà nílùú wọn, wọ́n á ṣe oríṣiríṣi.
mú balẹ̀ níjọ́ yẹn.
Kò dẹ̀ sí nǹkan tí ẹ wò gbà tí wọ́n lọ pààyàn ní Ẹ̀dó, tí àwọn Ẹ̀dó pa Fúlàní, ṣe bá rí bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ṣe tí wọ́n lọ ń bẹ̀bẹ̀. Ṣùgbọ́n wọ́n ti ń pààyàn nílẹ̀ Yorùbá, wọ́n ti ń pààyàn ní kínní, kò sí ẹni tó ṣe nǹkan kan.
Ẹ wo Àpagbé ní tilẹ̀ Yorùbá o.
Àpagbé náà fi ń ṣe. A kàn ń sọ pé ẹ̀yẹn wọn ò ní gbalẹ̀ wa, tábà kàn fẹnu sọ wẹ́rẹ́ ló máa gbà á. Ṣùgbọ́n tó bá rí pé àwa náà ń press back, à ń press back pé sẹ́ kò sí nǹkan tó jọ, wọ́n á mọ̀ pé ha tẹ́ bá ti mú wọn, ẹ má máa tún máa fi wọ́n hàn, kẹ́ tún wá máa ṣe kẹ́ tún wá máa ṣe recording, kẹ́ tún wá máa fà wọ́n lọ́lọ́pàá lọ́wọ́. What for? Torí tán bá ti pa wá, wọn kì í fi wá sọ́lọ́pàá lọ́wọ́, wọ́n máa ń pa wá ni, wọ́n á pa wá, wọ́n á tún gé orí, wọ́n á tún wá máa fídíò wa.
Ẹ̀rù ṣe ń bà ìyá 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 mi sọ kó rí bẹ́ẹ̀, ẹ̀rù ṣe ń bà mí báyìí pé ẹ̀rù tó
Ẹ́
Níbo lẹ ti rí ìyá yìí ṣe yẹ kó rí bẹ́ẹ̀?
bà mí báyìí ni pé ní ẹ máa gbọ́ ìyá
Ṣé ẹ̀dá yàn mọ̀ ni? Ṣé ẹ̀ lògo ni?
Yorùbá wuyì lórúkọ mi sà.
Èwo ni ṣe yẹ kó rí bẹ́ẹ̀?
ẹ má bínú jàre. Ẹ kan náà ní gbogbo yín, ìkankan náà ní gbogbo yín, abẹ́ yín la wà. Sẹ́rí ẹ wo Ẹ mọ ẹ̀rù tó ṣe ń bà mí báyìí, ká tó tún rí irú bàbá olóyè Sunday Igboho tó ń jẹ́ kó padà fẹ́ jà mọ́ ẹ̀, ó mọ̀ fẹ́ lágbára o, ìrònú mọ̀ pọ̀ lórí ẹ̀ o, torí pé ká tó tún rí nǹkan báyìí, ẹni jáde síta tó síwájú àtàwa ṣe báyìí, ah, mò ń ronú sí lójoojúmọ́ táwa ṣe irú ẹni bẹ́ẹ̀ báyìí tó wáyé padà pé tọ̀ báyìí báyìí báyìí.
Ẹ á mọ, ṣùgbọ́n Yorùbá wuyì lélẹ́yìn náà.
Àdẹ̀wá tiẹ̀ wá.
Ẹ̀yin náà lọ sí ọkùnrin lẹ́yìn náà, ọkùnrin lẹ́yìn náà,
Mr. Ade ṣẹ́rí Mr. Olóyè Sunday Igboho
Ẹ bá
ẹ̀yin náà lọ
padà.
wa power tap lórí show
dira yín jiná.
Ṣẹ́rí Miss
yìí torí Ọlọ́run.
Ẹ̀yin náà lọ dira, tẹ́yìn náà bá ti dira, kẹ́yìn náà jáde.
Idowu, Miss Idowu, ẹ mọ nǹkan tó lóye Sunday Igboho náà, wọn èèyàn ní làákàyè.
Ọkùnrin lẹ́yìn náà.
Ṣóyè yìí, ṣóyè bóyá nítorí iṣẹ́ tèmi ń ṣe ni, ṣóyè yìí.
Ẹ̀yin Ẹ̀yin bàbá lèmi wá èmi náà dira.
Àwọn èèyàn ò ní làákàyè. Olóyè Sunday Igboho sọ̀rọ̀ kanjọ́ kan, wọ́n ní ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ mi, tẹ́ gbàgbọ́ nínú mi, ẹ trust mi, mo mọ̀ nǹkan tí mò ń ṣe. Ṣùgbọ́n wọn ò ní, àwọn èèyàn ò ronú jinlẹ̀, wọn ò ní làákàyè because pé máa yóò lè dà yìí, máa yìí dẹ̀ sọ fún pé òun ò lè dà yìí. Ibi tó yẹ kẹ́ ti fi brain sí nìyẹn pé máa yìí mọ̀ nǹkan tó ń ṣe, ṣùgbọ́n àwọn èèyàn ò nọ́pọlọ tí wọn ò lè ronú jinlẹ̀.
Káwọn náà jáde, àwọn tó ń sọ̀rọ̀ káwọn náà jáde, ṣáwọn ń ṣọkùnrin àbí kì í ṣe nǹkan tó wà lábẹ́ ibẹ̀ tàwọn náà.
Jáde àjáde wa náà ni àjáde wa náà ni wàhálà báyìí, àjáde ti bàbá yìí.
Àwọn ò lè jáde o, àwọn Miss Ades ò lè jáde o.
Káwọn náà jáde, ṣé bàbá nìkan, ṣé CSI nìkan ló wà ní nǹkan ti ṣe ìwọ́n ní tó bá sọ pé àwọn ò ní fín kinní kan mọ́, ìtàn ti fín yìí kọ́ kò ní parun ṣé
Ìlara wọn.
Ẹ Miss Ades ló máa lé wa, ló máa lead wa nísìn.
àwọn náà ṣé bọ́kùnrin làwọn náà.
Mr Ades ló máa lead wa nísìn.
Mr.
Ṣèbí Ààrẹ Ọ̀nà Kakanfò wà ń bẹ̀.
Ades, ẹ má ẹ fún ọlọ́mọ lẹ́sì o.
Tẹ
Wọ́n mì ní wá ni o.
Ó dàbí pé mo mọ̀ yín.
Tẹ́rí ọ̀rọ̀ yìí, tẹ́rí ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọ̀rọ̀ yìí kì í ṣe ọ̀rọ̀ pé
Ẹ mọ̀ mí, ẹ mọ̀ mí níbì kan tẹ́lẹ̀ ni.
Ẹ̀yin lẹ máa lead wa lọ́tẹ̀ yìí, ẹ̀yin lẹ máa lead wa
Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yẹn.
ìyá ìyá
lọ́tẹ̀ yìí.
Mr.
Yorùbá wuyì, ìyá Yorùbá wuyì, ọ̀rọ̀ yìí sọ̀rọ̀ àwàdà o.
Ọlá ọmọ ẹ mọ̀ mí níbì kan tẹ́lẹ̀ ló jẹ́ kẹ́ ẹ mọ̀ sọ.
Mrs Ades, Mrs Ades, Mr.
Mr. Ades, ẹ̀yin náà check àwọn girlfriend yín bóyá ó ní nǹkan tẹ́ ti gbà lọ́wọ́ Mr.
Ades báwo? Mrs Ades ni.
Ọláọmọ. Ẹ check àwọn girlfriend yín.
Ẹ ó dà bẹ́ẹ̀. Èmi ò tí wàá mọ̀, mi ì mọ nǹkan tí mo gbà lọ́wọ́ wọn.
Ṣé ẹ jẹ́ kí n sọ kọ́ tẹ sọ, ẹ mọ̀ kọ́ tẹ sọ tó dùn mí ni, ẹ mọ̀ kọ́ tẹ sọ tó dùn mí ni. Báwo lẹ ṣe máa sọ wípé ṣẹ́rí,
Ogun tá a padà jà bẹ́ẹ̀ máa lágbára o.
báwo lẹ ṣe máa sọ wípé odindi a whole sergeant?
Ó máa lẹ́yìn o.
Wọ́n láwọn ti apologize. Ẹ fẹ́ gbà nǹkan mi bẹ̀ ni.
No, ẹ mọ̀ kan ni
Sister Ades ò lápọn ní jẹ́ mọ̀ mí.
Ẹ ò lápọn, ò lápọn. Báwo ṣe mọ tí wọ́n sọ lọ́sẹ̀ ń sọ yẹn? Ẹ̀ àmọ̀jọ.
Bóyá mo tí wọ́n sọ náà sọ yẹn.
Ẹ wá ń sọ̀rọ̀ bí Mrs. Ades, Mr. Ades ó sọ̀rọ̀ bí Mrs. Ades.
Wọ́n ṣe mọ tí wọ́n sọ lọ́sẹ̀ ń sọ yẹn.
Ọlọ́run Ẹ jọ, ẹ jẹ́ ká end the show.
Wọ́n ṣe mọ tí wọ́n sọ lọ́sẹ̀ ń sọ yẹn.
So àwọn máa sọ̀rọ̀ tó kù lọ́la. Ẹ ṣe gan, mo dúpẹ́ oníyẹn iṣẹ́ ọlọ́kà ìṣègbè tó jẹ́ akọ àìbínú. I love you guys.
Ẹ ṣé o.
I love the conversation.
Ẹ wọ ẹ má ìyá wa Yorùbá wuyì, ẹ jẹ́ ẹ mọ̀ ẹ́ di show bẹ́ẹ̀ yẹn o.
Ẹ̀yin tẹ́ bá ti follow Yorùbá Wuyì, ẹ follow Yorùbá Wuyì.
Ẹ jẹ́ ká máa ní kíní o, kó máa lópin o. Ẹ ká máa ní point lórí ẹ o. Ká máa ibi tá a bá ń lọ lórí ẹ o. Ẹ má mọ̀ kàkà di show bẹ́ẹ̀ kẹ́kẹ́ wá sí online. Ẹ jẹ́ àwọn ibi tí wọ́n bá ń lọ lórí ẹ̀. Ká níbi tá a bá sọ pé tọ̀ nǹkan báyìí la fẹ́ ṣe ní ọ̀la tí ó dẹ̀ rí bẹ́ẹ̀. Nǹkan báyìí la fẹ́ ṣe lọ́tùnla.
Ọ̀dà náà Ọlọ́run ṣọ́wájọ lálọ́ mọ́ abẹ́rẹ́ bóyá ẹ̀ mọ̀ pé màá lọ síbi iṣẹ́ lálẹ́ yìí. Ẹ̀ mọ̀ pé màá lọ síbi iṣẹ́ olóyè kẹ́ wà tó sọ.
Àwọn sẹ̀dé ni àwọn sẹ̀dé láti fi iṣẹ́ ni.
Ẹ̀ máa sọ bills o. Ẹ kó jẹ́ pé bí àwọn tó ń ṣe jẹ̀ṣẹ̀ ní bàlàbàlà ṣe ní bòlòbòlò ni wọ́n ti máa bọ́ láyọ̀nù bó táìgà.
Ó dàárọ̀.
Mo lè jókòó 4 hours lórí TikTok yìí.
Ó dàárọ̀. Á dire ẹ máa lọ bí iṣẹ́ yín.
Mo lè jókòó 4 hours lórí TikTok báyìí pé 1 cent ni màá rí gift, 1 cent ni màá rí gbà bẹ́ẹ̀. Mo kọ́ wọ́n pé à ìran mi, so I have to stand up for my ìran. Owó tí màá rí gbà kò lè san owó, kí ni màá sọ, kò lè san owó iná 1 cent, but I don't care. Gbogbo ẹ̀ náà oníkàkú fi ń sọ òrò ọkàn ẹ̀ nítorí ọjọ́ iwájú náà ni.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
So I have to go to work.